Yeah. Ọmọ tá ò kọ́ ló ń gbélé tá a kọ́ tá. Ọmọ tá a kọ́ tó túnra ẹ̀kọ́ ló yege. Ọmọ níyì, ọmọ nídẹ́, ọmọ làṣẹ̀yìndé tó bá dalẹ̀. Bàbá má jẹ́ káyé gbàgbé ọmọ mú mi, káráyé má sọ mí dàgàn alẹ́. Ọmọ níyì, ọmọ nídẹ́, ọmọ làṣẹ̀yìndé tó bá dalẹ̀. Àkùkù bí ó ṣẹ́ra dáradára, ọmọ pọ̀ bí ọ̀sán. Ìbejì ọ̀ràn, ìbejì ọ̀ràn. Máa má jẹ́ bí wọ́n, má jẹ́ bí wọ́n. Ìbejì ọ̀ràn, ìbejì, má jẹ́ bí wọ́n, má jẹ́ bí wọ́n. Ìbejì ọ̀ràn jẹ́ sinmi, ọmọ akóni síta bí ọmọ ọjọ́ 8, òòjọ́ ìyá, òòjọ́ bàbá, tá gangan ló wá fẹ́ jọ. Ẹni tó sọ kò sórùlé gbọ́dọ̀ gbóhùn onílé. Ọmọ má pa mí, má pa mí, tó bá yá di má para rẹ̀. Ọmọ ní sọ́njà alẹ́ fún ní jẹ́ kíṣu ọmọ jìnnà fún mi jẹ́ o. Kòrò alẹ́ mi ò fẹ́, ìkorò alẹ́ mi ò fẹ́ o. Ọba Èdùmàrè dákun, dákun, dákun yé. Ọmọ pọ̀ bí ọ̀sán. Ìbejì ọ̀ràn, ìbejì ọ̀ràn, má jẹ́ ń bí wọn, má jẹ́ ń bí wọn. Ìbejì ọ̀ràn, ìbejì, má jẹ́ ń bí wọn, má jẹ́ ń bí wọn. Ìbejì ọ̀ràn, àkókò bí ó ṣẹ́ra dáradára, ọmọ pọ̀ bí ọ̀sán. Ìbejì ọ̀ràn.
Kò sí ní sùúrù, a ní kò ní béwu dé, kò ní béwu dé. Ní sùúrù, kò ní wo, a máa gbóhùn ìjà, máa gbóhùn ọmọ. Ẹgbẹ́ ẹ̀ báyìí ni ó sì máa bá a, ẹgbẹ́ ẹ̀ ní.
Àwọn bọ́kùnrin ó bóbìnrin ni.
Dákùnà, ó mọ bínú mi ṣe dùn tó. Àtọ̀rẹ́ dọmọ, kò tún wá dọmọ nìkan, òbọ́kùnrin, òbọ́bìnrin ní ẹ̀kan náà, ó di méjì.
Ìbejì làǹtì làǹtì. Wọ́n máa da ìlú rú. Bàbá mi gbẹ̀mú wá. Ẹmu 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 a máa fẹ́ mu balẹ̀ jẹ́.
Ọ̀rẹ́ mi ní sùúrù, tó wò tiẹ̀ tí wàá dorúkọ tuntun, ó ti di bàbá àbèjì. A máa wá bọ́ sáàrin ìlú, àwa gbàgbọ́, wa máa jó àjẹkọ́mọ̀ ẹ̀ pé ọ̀rẹ́ mi bímọ.
Ó bí ó bí méjì.
Kò tún wá bímọ nìkan, Bàbá àbèjì gẹ́ngẹ́dì. Bàbá àbèjì gẹ́ngẹ́dì. Bàbá àbèjì.
Ọkàn bá bí. Èjì ló wọlé tọ̀ mí o. Ire ló wọlé tọ̀ mí.
Lọ́rọ̀rọ̀. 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 Látòrí bókè.
Sàpẹ́ sàpẹ́ sàpẹ́.
Látòrí bókè.
Sàpẹ́ sàpẹ́ sàpẹ́. Ọ̀ya ẹ gbé wá. Sówó ń bẹ nínú rẹ̀.
Owó tí ń bẹ bẹ́ẹ̀ ó kún bẹ́ẹ̀ o.
Owó tí ń bẹ nínú rẹ̀ times 100 ẹ̀ lẹ́gbàá. Ẹ sọ pọ̀pọ̀ mbẹ̀.
Ó kún bẹ́ẹ̀ pa.
Torí bàbá ti pọ̀ tó ní ó ti padà pọ̀ tó ní òkú Tí bá sọ pé lọ́rọ̀ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Lọ́rọ̀ọ̀rọ̀. Lọ́rọ̀ọ̀rọ̀. Ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ dákẹ́ jẹ́jẹ́, wọ́n ti gbẹdẹ́ ó ti ń pidán. Ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ dákẹ́ jẹ́jẹ́, wọ́n ti gbẹdẹ́ ó ti ń pidán. Ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ dákẹ́ jẹ́jẹ́, wọ́n ti gbẹdẹ́ ó ń pidán. Ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ dákẹ́ jẹ́jẹ́, wọ́n ti gbẹdẹ́ ó ń pidán. Lọ́rọ̀ọ̀rọ̀. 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 Ẹ wálé pátápátá.
Sápá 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 sápá.
Sápá lábìdí rògbòdò.
Sápá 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 kọ́mọ tẹ̀lé lọ, kọ́mọ tẹ̀lé lọ.
Sápá lábìdí rògbòdò tó kọ́ sí.
Ó ti kúnnú rẹ̀, ṣé kí n sí.
Mọ́tò o, mọ́tò o, ó gbé sílé fọ́jọ́ 2 sábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀. Lẹ́yìn ọjọ́ 2, owó ńlá dé.
Ìbùkún dé.
Bẹ́ẹ̀.
Lọ tayọ.
Ọ̀ya.
Láàrin àwọn mọ̀lẹ́bí rẹ.
Mọ́lọ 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 mọ́lọ.
Lọ.
Owó dé.
Ó di lọ́rọ̀ọ̀rọ̀. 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 Òun ni sórí rẹ̀ lé rẹ̀ nu.
Ẹni dáhìn.
Ẹni dáhìn.
Ẹni dáhìn.
Bẹ́ẹ̀ni.
Orí ẹni dá ẹ ṣe róró, ẹ ṣe sápá sápá ìmọ̀ pa yín.
Jígájígá ẹsẹ̀ rẹ̀ ò ní tólẹ̀. Jígájígá ẹsẹ̀ rẹ̀ ò délẹ̀. Jígájígá ẹsẹ̀ rẹ̀ ò délẹ̀.
Ẹni dá yín.
Ọjà o.
Ẹ bá ṣe wò ní gọ́gùn àpáyé gọ́gùn rẹ̀ pàyí.
Ibo ló fi kọ́kọ́rọ́ sí?
Ẹ bá lọ ogun àpáyé ogun àpáyé.
Jìgá ti ń sáré bọ̀ ẹsẹ̀ rẹ̀ ò tólẹ̀. Sẹ́bẹ̀ ń wò ní báyìí. Sẹ́bẹ̀ ń wò tún ní.
Ìbejì ọ̀rọ̀. Má jẹ́ ń bí wọn, má jẹ́ ń bí wọn, ah. Ìbejì ọ̀rọ̀. Ìbejì. Má jẹ́ ń bí wọn, ah. Má jẹ́ ń bí wọn, ah. Ìbejì ọ̀rọ̀.
Mímí rẹ̀ mí dòdò, mi rẹ̀ mí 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 o.
Bá mi.
Mímí rẹ̀ mí dòdò, mímí rẹ̀.
Bá àbèjì.
Bàbá àbèjì.
Kètí ìmúṣẹ.
Kí lẹ fẹ́ bàdá ṣe? Sáà tí lẹ́ran tá a pa ni.
Bàbá ti mú tán ẹ̀rì tí mo fẹ́ fi sùn.
Ẹ̀gbọ́n mi.
Domi rẹ̀ mí rẹ̀ mí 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 dòdò rẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Dákun mọ́ bọ̀.
Do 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 mi do mi do mi mi do mi ní rere o do mi do mi do mi mi do mi rere do mi do mi do mi mi re do mi mi do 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 re do re do re mi.
Mi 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 dòdò mi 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 rò rẹ̀ dó. Domi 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 dòdò do.
Do mi do mi do mi re do mi mi.
Bí ó ṣe jẹ́nu.
Ó ti jẹ̀bi kú. Ibi tó gbé mi náà yẹn gangan.
Ẹ̀yin ṣe gbé mi lọ bí tí mi ò mọ̀.
Ó ti jẹ̀bi kú. Ẹ̀mílẹ̀.
Ṣé kí wọ́n máa pariwo "Help me, help me" ní ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbé mi lọ tẹ́mi nù mọ̀?
Adé, kí lẹ fẹ́ fàdà ṣe?
Wíwá tí mo ní kọ́ wá tí mo fi pè ọ́, mo fẹ́ kó sojú rẹ̀ ni. Ọ̀rọ̀ tó bá ti sojú mi ò fara sí. Sọ́gbọ́, mo fẹ́ pààyàn.
Bá àbèjì, ẹ dákun, kí ni ìyàwó yín ṣe fún yín tẹ́ fẹ́ pa wọ́n?
Kí ni ìwọ náà ń sọ lẹ́nu ìyàwó ẹ̀bí ti báyìí?
Àwọn náà ni wọ́n tọ́ síkù.
Ó sókun sí ọ, ó rú ọ lójú. Directly or indirect, wọ́n fẹ́ pa àwọn ìbejì tí mo bí.
Àwọn méje wo?
Especially you and you.
Bàbá ká ìgbégé Kíkíníkí ń fi kí ṣíngì kíkí laga ṣéńgé.
Kí ló ṣe?
Kékeré fídí sèǹgì takanigi òǹbágà sọgọ ègèdèǹgè.
Ló bá wà kálẹ́gẹ́ jọ.
Ọkọ̀ ní kí ni wọ́n lọ gágá lọ.
Ṣé ogo daga bẹ́gẹ̀? Ṣé ogo daga bẹ́gẹ̀?
Ẹgbẹ́ bá sọ sọgọ bẹ́ẹ̀ kàmẹ́kọ̀ sẹ́jọ́ ọmọkọ lẹ̀kẹ́ yín
Kíkí laga ṣéńgé.
Fẹ́ẹ́dígì àgàgà sẹ́jọ́ sẹ́jọ́ dàgàdàgà
Ẹ wo bí ṣẹ́kẹ̀ mi máa lọ.
Báwo ni wọ́n sẹ́rù rẹ̀ mọ́ jẹ́ àwọn kí
Ṣége àgàwàgà kòkòkò ṣége tọgọgọrọgọ mọ̀ngàn ní.
Ẹ jẹ́ láyé ẹ̀ mọ̀ tí ẹ̀ ṣe tọrọ mọ́.
Àwọn àtàtì wà yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo, ẹ jẹ́ kó sọ ọmọ.
Ẹ wo bá mi, àbúrò yín àtìyàwó yín, wọ́n máa ń mú yín lọ́rùn bíi Ṣàngó. Bá mi, ẹ kọ́kọ́ sàdánù.
Ẹ gbà mí, sẹ́gbọ́n tẹ́jì máa ń sọ. Sẹ́gbọ́n tẹ́jì máa ń sọ.
Kí ló sọ?
Ó ní kí n sàdánù. Sẹ́mọ̀ tó pè ní.
Ẹ ó ní kẹ́ ẹ sọ àdánù.
Sàdánù, kéèyàn sàdánù àbí kan tó wọ́n.
Ẹ ní ṣàdánù, ẹ ní ṣàdánù.
Mi ní sọnù.
Bàbá àbèjì, ẹ farabalẹ̀. Ṣé mọ̀ pé pípè tẹ́ pè mí wá bí kì í ṣe pé ní kí wàá máa wọ ẹlẹ́yà tẹ̀ ń ṣe. Kí ni nǹkan tí àwọn ìbejì ṣe fún yín tẹ́ fi wá wò wípé ikú lè rè ẹ̀ṣẹ̀?
Ìgbà mímí ìbíjú méjì lọ.
Mo mọ.
Àwọn èyí náà ní báyìí. Gbogbo àwọn èèyàn máa ń bi mí pé irú àwọn ọmọ wo mo bí. Nígbà tá a ṣe bí kò ọ́sàṣojú ẹ̀ nílẹ̀ yìí ni. Nígbà tí wọ́n ní à Ifá ní o gbogbo ìlú yìí o. Ọdún 5 tí màá fi bí ọmọ o, kò sọ́mọ kan gidi kan lọ́rùn mọ́. Ọ̀dọ̀ mi ni wọ́n ń bọ̀. Wọ́n sì dé, inú mi dùn sí ìpelére ni.
Ẹ pé.
Kọ̀jí lọkùnrin jọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mọ́jú ni.
Bàbá àbèjì, wọ́n á sanjọ́, wọ́n á rògùn wọn lò.
Mo ti rò pé ó fẹ́ sọ pé wọ́n á rògò mu. Ṣé ògo Agége àbírú ògo èwo?
Àwọn eléyìí mu kí ni wọ́n bá káàkiri? Kí ìyàwó yẹn mọ́ ṣàdúrà fún akíní.
Ìyàwó náà tó tún fẹ́ yí mú Ó yẹ kí n sá, ẹ jẹ́ n sá àwọn ọmọ yìí.
Ẹ jẹ́ ní sùúrù.
Àwa bí wọn tán báyìí. Àwọn ọmọ wa wúlò. Àwọn èèyàn wa ń bi mí pé bá àbèjì mọ́ nìyẹn. Ṣé ẹ dánlódù àwọn ọmọ àbèjì ni? Mo ní mi dánlódù wọn.
Báà mi, kílẹ̀ ń sọ kí nìyún? Èwo ní gan? Ṣé àpọ̀pùlà nu gbogbo ìlú wa yìí ni? Ta ni ó sọ pé òun ọmọ wa ògo wa tàn káàkiri ayé ni? Àwọn popular twins.
Ṣé ẹ tún gbọ́ bó ti bá mi?
Ẹ ní sùúrù à, ẹ má para yín láìpẹ́ ọjọ́ jàre. Ẹ jọ jàre, paná ojú kan fi kan ríran.
Ẹ má fẹ́ bọ́ ara bùn, ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín, ẹ wò, ẹ wò.
Tẹ́ ẹ gbọ́ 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 gbọ́. Ó mà ṣe lára yín o. Ká bímọ lójú kó ti ràn ní wò.
Ṣọ́mọ nìyí ẹ wá mú káwé ẹ lẹ́yìn popular, ẹ̀yìn gbajúmọ̀, ṣé gbajúmọ̀ tọ̀ba ni? Kí ló ń ṣe lọ́tẹ̀ ṣe rádaràda kiri?
Àbúrò bá mi, ẹ dákun, mọ́mọ́ ń pọ̀ yín lé o, ẹ sọ ara yín o, kọ́lọ́ wọn sọ yín.
Ṣé ẹ̀yin ò fi tẹ̀gbọ́n yín ṣe, ẹ fi tẹ̀gbọ́n yín hùwà?
Ẹ pẹ̀lẹ́, ọmọ fọmọ wọn júwe. No matter how bad you are, you can still be used as a bad example.
Ó bá mi wí yẹ lọ́nà ọ̀run ló ń bá wí. Tí ìbàjẹ́ pé bó ṣe jẹ́ nbà ní ẹ bẹ́rí wọn, ṣùgbọ́n ẹ lè.
Ẹ wo bí Ẹ wo bí ẹ ní sùúrù.
Ẹ lè ṣe tiyín bẹ́ẹ̀.
Kò ní dáa fún ìyá tó bí ẹ fún mi lọ́nà.
Ẹ wọ, ẹ má ṣe pé fún ìyá mi o, ẹ má ṣe pé fún ìyá mi o.
Bá mi, ẹ jẹ́ kí ìyá àbèjì ó sinmi.
Èèyàn bí wàhálà ní ọwọ́ akú.
Ẹ wo, ó yẹ kí bá mi ti máa jẹ wọn mọ́.
Ẹ dúró ná.
Àwọn wọn support dream mi.
Ẹ wò
Èmi èjì má mo gbégbé orin gbà tí mo sọ pé mi tẹ̀kọ́ ọ̀fìn. Èmi èjò èjì má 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 èjò èjì má. Bẹ́ẹ̀ mi ò jẹ́ kọrin.
Wèrè máa
Ẹ má sọ lára o, ẹ má sọ lára.
Ṣé ẹ rí ẹrí mọ́ ti wà àtẹ̀yí àtòun wọn ò níjà aṣọ ẹyọ kan lọ. Èmi rè mú ti wà mú tún lè bá gbádà yìí kókélé yìí nìkan.
Bẹ́ẹ̀ni.
Kò síbi òde tí mi lè fi lọ. Ẹ wá ń káàkiri bí àgùntàn. Pàrọ̀jù ẹ.
Pàrọ̀jù.
Màá sá ọ. Màá sá ọ.
Bá mi ẹ ṣe sáà sàmùrà ẹlẹ́fẹ́ sá mi. Lójú àwọn mọ̀lẹ́bí.
Màá sá ọ.
Lójú àwọn mọ̀lẹ́bí.
Mo fẹ́ sá mo. Ayẹ.
Ọyẹ fàdá ilẹ̀.
Ìwà ayẹ.
Aminat, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Orú ẹ ti ń mú mi inú ilé yìí. Tí wọ́n bá dẹ̀ jù ọ lọ, tó bá ní díẹ̀ ló fi jù, díẹ̀ yẹn náà ńkọ́. Ẹ wá ní àparò kan ga jù kan lọ. Opportunity yẹn ní tó fi gorí ibè yẹn ó ti jù lọ. Ìyẹn lèmi náà fi jù ẹ lọ. So orú ẹ ti ń mú mi lé yìí, so mo dẹ̀ fẹ́ kó o yẹra fún mi. Àti pé kí ló tiẹ̀ ṣe gan? Ó kàn ń gba owó ni. Èyí oúnjẹ ò mọ̀ ṣe. Oúnjẹ ò mọ̀ oúnjẹ sè. Tó bá ká kó tún lè ṣe wàhálà wo lébò ìwà dusty. Yes! Aṣọ mi ò lè fọ́, gbogbo ẹ̀ ò lè ṣe. You are so lazy. So the best thing ni pé kí n pay ẹ off. Gbà kó máa lọ. That's all.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí. Tẹ́ bá lé mi, kò síbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá.
Ẹni lè
Ẹ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe náà ni mo fi ń feed àwọn family. Ẹ jọ̀ọ́, kò síbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́.
Onílé lọ́lẹ́yìn.
Ẹ tiẹ̀ wo bá a ṣe jọ wà, ẹ jọ̀ọ́, kò síbi.
Bẹ́ẹ̀mi àtẹ̀yìn jọ wà. Ṣáàtán ni.
Àtijọ́ dìkan náà, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín.
Àjọ di kan náà rárá rárá. Wá ṣẹ́ mi síwájú. Ẹ tí ọba ká ẹni tiẹ̀, Ọlọ́run lè tẹ rọ́ọ̀gì fún ẹ.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá lé mi, kò síbi tí ṣé fẹ́ kí n lọ máa ṣaṣẹ́wó ni?
Oh, balance. O ti sọ ẹ jẹ́ o ti sọ nǹkan tó fẹ́ lọ máa ṣe. Lọ ṣaṣẹ́wó fine. Oh yes, ó wà òkè, gbogbo ara gbogbo ẹ̀ ló ní nà. O ní yes, o ní attack, o ní defense, o sọ tó ní. Gbàlọ́ mi yàn get out of it. Take go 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 for yourself. Get out. O ṣe pẹ̀lẹ́. Àwọn adóoru mú mi ń bí. Àwọn máa bá mi contest kọ́ tí ó ti tó mi jẹ.
Ìbejì ọ̀rọ̀.
Rí òpè dànù.
Ìbejì ọ̀rọ̀. Máa má jẹ́ bí wọ́n, má jẹ́ bí wọ́n. Ìbejì ọ̀rọ̀. Má jẹ́ bí wọ́n. Má jẹ́ bí wọ́n. Ìbejì ọ̀rọ̀. Ìbejì. Má jẹ́ bí wọ́n.
Àwọn sáà kọ̀ bí rẹ̀. Yé! Yé! Yé!
Ẹyinú, ẹyinú, obi.
Ẹ̀rọ mi gbá.
Ó rẹ̀ burú, ó lè ṣe fún ẹ, ó lè ṣe fún ẹ. Ẹyinú, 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 ẹyinú.
Dúró.
Dúró. Obi, olú, olú ẹsẹ̀ mi o, ẹ̀ ń da ẹ, ó rẹ̀ burú. Onídọ̀rọ̀. Ó yà wọ́n ṣe wẹ̀rẹ̀, máa fi gbógun, gbógun mi máa fi pa ẹ́ dànù. Gbógun àpá ẹ́.
Ẹ wò kéèyàn kan mọ̀ sí pé fẹ́mi o, tẹ bá ní gọ́gọ́ ọ̀pá mi YouTube ó pè yín gan.
Dákẹ́ nu Wo ẹ gbọ́ mi, gbọ́ mi.
ẹ mi lẹ́jọ́.
Ó pindán ọwọ́ rẹ lẹ́nìí. Bó o bá pindán ọwọ́ rẹ, ó kú ni. Ó rà má yé.
Ẹ wo, kò sí dán kankan bí kankan o. Àṣé mo jálága kí lọ sí ni. Àbójú mi jojú sínú pẹ́lá. Èmi ò ní dán kankan tí mo fẹ́ pa o.
Ẹyinú.
Bó o bá pindán ọwọ́ rẹ, ó kú ni, ó sì rà má yé.
Ó tẹ̀ tí kú tó bá ti pidán.
Bó bá bí ẹrẹ, ó pindán wọ̀nà wọn. Gbà
Ẹ wo, ẹ kàn fọwọ́ lágbà mi lójú ni o, tẹ bá jẹ́ ọmọ líle nínú ìlú yìí, ọmọ líle lèmi náà nu yàrá wa o. Yé yé yé.
Ẹ kú ni.
Ẹ wo bí Ẹ má dàpọ̀ o kí ni kan yẹ o lẹ́nu ọwọ́ yìí bó bá kówó síbẹ̀, bó bá kówó síbẹ̀, ogun apá.
Wàhálà wo mo á kóra mi síbẹ̀.
Pàdán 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 pàdán.
Bó ní ṣe múrú ọ̀rá ẹ̀ lọ́wọ́ tí sọ pé kówó kúrú rẹ̀ tí ó sì ṣeé ṣe kò lè ṣeé ṣe o.
O gbọ́dọ̀ máa gbọ́, o gbọ́dọ̀ ṣe é ṣe báyìí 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 báyìí. Ó yá, pàdán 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 pàdán.
Yé mo pa o, yé yé mo pa o, mo rí pa, mo rí pa owó, what a money.
Ẹyin nù, ẹyin nù, ẹ má lé, ẹ má lé.
Ẹ nígbàgbọ́, ọ̀rẹ́ mi ni yóò pidán ìsọfún yìí sẹ́, ẹ̀yin lè nígbàgbọ́, ọ̀rẹ́ mi ni yóò pidán.
Ẹ kàwé, ẹ kàwé, ah, orí ibùdó náà ẹ lè jèrè ọ̀rọ̀.
Dákun, torí Ọlọ́run, mo fẹ́ kó o gbà mí, torí ẹ̀ mo fi pè ọ́. Ẹni tó jẹ́ pé bàbá kú yọ̀ọ̀dà sóbó ni àìfara pamọ́ fún. Àwọn ìbejì ti fẹ́ pa mí, àwọn èjì máa fẹ́ gbẹ̀mí mi. Ọpẹ́ òun nígbà ronú ìpọ̀, òun ló ní kí n pè ọ́, ní gbọ́dọ̀ tán mọ́, àbí kí ló sọ?
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín o, bàbá ìbejì.
Ìrònú ìpọ̀ sọmọ wa làwọn eléyìí báyìí, àbọ̀ ọmọ láǹgìdì káwọn ọmọ ọmọ dàmí láàmú, owó náà sì wà bẹ́ẹ̀. Nígbà tí fá pé àwọn ọmọ yìí olóríire ni wọ́n jẹ́, wọ́n wá dàgbà tán, wọ́n ń sorí ibu. Irú wẹ́ndà and opposite wo nu? Ẹ káwọn ọmọ máa dàmí láàmú káàkiri. Mọ́ lọ Ìbàdàn ni wọ́n ń gbọ́ ogun oríire, ọ̀sẹ̀ oríire, Ajíjọlá ànábìrè oríire 200. Mo rògùn oríire wa, àwọn ọmọ bògùn jẹ, wọ́n kọ̀ wọn sóríire.
Ah, bàbá ìbejì, ìbá ṣiṣẹ́ ẹni tá ò bá ta fún yín ₦200 ni.
Ẹ wo ọ̀rọ̀ wọn ti sú mi. Dákun, mo fẹ́ kó bá ń bọ́mọ rẹ sọ̀rọ̀ sótó bàbá mi kó wọn kó lẹ́yìn hàn kọ́ mọ kó wọn lọ Ẹ̀gbá. Ẹ̀gbá ló lè gbà wọn kí gbogbo ohun tí wọn kọ tán lẹ bóyá torí àwọn tí wọn jọ ṣe kéékèèké tí wọn jọ ń ríra wọn ló jẹ́ wọn máa ṣe wàhálà ẹ̀. Àmọ́ bó bá dèlù tí wọn lẹ́nì kankan kí wọ́n tiẹ̀ tó pa àwọn tó ń gádà àwọn ọ̀rẹ́ tó gẹ̀dà, wọ́n ti lè dèèyàn rí.
Bẹ́ẹ̀ ni o, ìyá ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ gbà wá lágbàtàn, ẹ bá wa pé bàbá ọkọ mi kán wá kó wọn lọ lú Ẹ̀gbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Àní obìnrin tó máa bẹ́lẹ̀ yìí sorogún, mo á máa sọ sóun lọ́pàá ìyá yín ni. Ìyá àwọn kú ọ̀dà sọ̀rọ̀ lẹ̀ fún okú dànù.
Ẹ ṣe sọ̀rọ̀.
Mọ̀ lọ sàárè rẹ̀, mọ̀ lọ sí pé fún
Ẹ má ṣe pé. Ọ̀rọ̀ ńlá lẹ pè mí fún o, ẹ̀gbọ́n mi Akànnì, àbákànnì kọ́lẹ̀ ní ìpè. Akànnì, kì í ṣe pé a nígi lọ́gbà ká má mèso ẹ̀. Ẹ má bínú pé mo pòwe, nítorí Àkànní tèmi mọ ọmọ ti tèmi, kò sí bí mi ṣe ní mọ̀ nǹkan tó fẹ́ àti nǹkan tí ò fẹ́. Akànní rèé, kò fẹ́ ká máa pariwo, kó máa pariwo sí lóyún tí kó máa dí lọ́wọ́, kó máa ṣe kó sáàdá wà kí gbogbo ibi tó bá wà kó má sáriwo rárá. Ó yẹ kó ti yé yín. Àwọn bíi Jìde ní ìyàgbéni lágbéni jájà ni.
Ẹ ò yé mi. Amúnikọlù ni aláǹgbá orí èṣù. Níbi táwọn bá ti lóun fẹ́ pa nbẹ̀ ni ó ti sọ èṣù lóko. Èmi náà mọ̀rú ẹ̀dá tí wọ́n jẹ́. Sọgbọ́n ẹni tó lóun ò jẹun tó lè jọ̀gẹ̀dẹ̀ ló ń parọ́ ni. Ṣebí ń jẹ gúgúrú, yóò sì máa jàgbọ́n, yóò sì máa jẹ kùkúmbà, gbogbo yóò lè jọ̀gẹ̀dẹ̀ lọ. Ẹ fi ṣé ẹ má wọ̀rí, ṣé báwọn ní wèrè ọmọ làwọn fẹ́ yà fún àní kó bá mi kó wọn lọ, màá tì wọn lọ tógun tógun.
Tẹ́ bá ti mọ̀ pé tí n bá bá aṣọ tó bá gbọ́ o, tó bá dẹ̀ tún gbà, torí ká gbọ́ kò dàbí ká gbà. Tó bá ti gbà, tó bá ti fọwọ́ sí pé òun àkó wọn lọ, ẹ máa mójú kúrò ní o. Bó bá ṣe lè bá wọn wí, bó bá ṣe lè tọ̀ wọn ni. Kì í ṣe pé kán wá wálé, kán wá sọ pé ẹ bẹ̀dá wọn akànnì ó ń ṣe bákan bákan sẹ́wọ̀n, kẹ́yìn náà wà ní kinní kan.
Èmi ta ni mo ní wọn wà, mo lè relocate torí wọn. Tí wọn bá ti kó wọn lọ́tàn, màá relocate kúrò ní irú agboolé ń bí, màá lọ agboolé ibòmí. Tí wọ́n wà mí délé tí wọ́n ní bá mi, màá sì gbé inú ìlú yìí náà ní sí wa. Èmi ìkà, èmi tí ń dà.
Ọlọ́run á jẹ́ ó gbọ́.
Ó sì ń dà.
Ẹ̀yàwó
Ọkàn bá bí.
Èjì ló wọlé tọ̀ mí o.
Wo ọ̀rẹ́, ó ti sú mi.
Ire ló wọlé tọ̀ mí.
Mami kàn ń dà mí láàmú pé kí n wá kó àwọn ìbejì wá sí Abẹ́òkúta ń bì. Àwọn ọmọ ẹ̀dẹ̀rẹ̀, nǹkan tí mò ń gbọ́ pa àwọn ọ̀dà o. Àfi bí ìbejì ọ̀ràn, èní dàbí èní jí nǹkan, èní dàbí rú, èní fa wàhálà lọ́tún, ọ̀la fa wàhálà lọ́sí kó dáa. Èmi ò dẹ̀ lẹ́mi gbogbo yẹn, fàájì lèmi wá fàyè mi ṣe. Bàbá wọn ti pè mí pé mi ìgbé kọ́ wọn ni.
Ìgbé kọ́ wọn torí pé mo mọ̀ pé ọ̀rọ̀ àwọn ìbejì náà fẹ́ bá mi sọ. Ẹ kí n kó wọn wá síbí o, kọ́ wa kọ́ṣẹ́ o, kí n fi wọ́n sí school o, kí ló dé? Ṣé mi mo bí wọn ni? Màmí náà ti fẹ́ pa mí báyìí.
Ò bá má ignore kọ wọn, ò bá ti gbé kọ wọn, why?
Ìfẹ́ kọ̀rọ̀ sí màmí náà lẹ́nu náà.
Etí tó ní wípé ẹ ò fẹ́ kí wọ́n wá sábẹ́òkúta, ṣé o fẹ́ pààyàn níyà ni? Ṣé o mọ̀ pé wàhálà àwọn ọmọ yẹn pọ̀ bó ṣe ń sọ, and màmá dẹ̀ ti ń dàgbà, tí wàhálà wọn bá pọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ìyá oníyà kọ́ má lọ fi ronú ṣe ra wọn léṣe. Wáyé tó jẹ́ kí wọ́n wá sábẹ́òkúta ń bíbá?
Wàhálà ni.
Irú wàhálà wo ni irú wọn yẹn fẹ́ fà tó fẹ́ dẹ́rù bá ruwa yìí? Tí wàhálà wọn bá fẹ́ pọ̀ jù, máa pe ọ̀rẹ́ mi kọ́nẹ̀, á bá mi tì wọ́n mọ́ gádùn bí oṣù kan.
Family ni ẹ má ká ṣe bẹ́ẹ̀.
Ìbejì ọ̀ràn tó sọ pé àwọn jẹ́ yẹn kíákíá ló máa di ìbejì dáadáa.
Ṣé o mọ̀ pé bí mi ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? Má jẹ́ ká ṣe yẹn. Wo o lè fi sójà halẹ̀ mọ́ wọn yẹn pè mí. Ẹ má fọwọ́ kàn wọ́n o, àwọn ọmọ ọlọ́mọ bá mi lọ́mọ mi ń kọ́ òde nu ọlọ́mọ o.
Ẹni tí ò bá fẹ́ kí ọmọ ẹ̀ change sí dáadáa, òun ló máa sọ pé bá mi nà ọmọ mi ò dénú ọlọ́mọ. Bọ́ ọmọ ẹni tó bá fẹ́ jẹ́ kí ọmọ ẹ̀ kó jẹ́ ọmọ alálùbáríkà lọ́la, kó jẹ́ ọmọ tí wọ́n máa lè fi máa yangàn, á ní ẹ bá mi bá wí tó bá ṣe nǹkan tí ò dáa. Kò ṣe bíi pé káwọn máa mi bá wí o, bọ̀ tó bá sì jẹ́ tó ní fọ́tí, ọmọ ṣe nǹkan tí ò dáa, ẹ̀dẹ̀ fún ní fọ́tí láì ó dẹ̀ reset. Ọmọ tí fóun bá máa function ẹ̀, tí wọ́n bá fún yàn ní fọ́tí, gbogbo wọn rọrùn tí yàn ṣe kíákíá ló máa tẹ reset, á wà òkè ni.
N kò mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ náà ni. Kó ṣàánú mi, kó ṣàánú mi, káwọn náà kí wọ́n tiẹ̀ jẹ́ èèyàn, kí wọ́n dà bó ṣe dà yìí. Dákun, bàbá nǹkan ní Abẹ́òkúta lóòótọ́ yóò ṣàyàtọ̀ sí bí tí ń dà lù láàmú mi gbádùn wọn.
Ẹ wò, kò sí nǹkan tí màmí lè gbà tì lọ́wọ́ mi, ẹ̀yin gan kò sí nǹkan tẹ́ lè gbà tì lọ́wọ́ mi o. Nígbà tó ti ní dandan àfikún máa bọ̀ lọ́dọ̀ mi lábẹ́òkúta, yẹn ò ṣe wàhálà, kò ṣe wàhálà, bọ̀ gbogbo wàhálà tí mo kàn gbọ́ tó ń ṣe mọ̀ tó wá ṣàdán, àwọn náà rẹ́gbẹ́ wọn tó ń ṣe nǹkan rí, so gbogbo kí ni á yàtọ̀, àwọn náà try àti change.
Wo bí mi lè bá wọn sọ̀rọ̀, mo fẹ́ kó fi iron hand mú wọn ni. Sọ̀rọ̀ àwọn èjìmá èjìmá ti fẹ́ pa mí fúnra wọn ni wọ́n ń lọ sùkúù mọ́ ibà fi wọ́n sílé ìwé ilé sùkúù ìjọba, wọ́n láwọn ọ̀lọ́mọ pé olówó làwọn fẹ́ máa lọ. Ṣé mo lówó tí mo fẹ́ mú yín lọ sùkúù olówó kọ́ máa máa sọ sùkúù tó fẹ́ lọ.
Ẹ kò sí wàhálà, tó wáyé pé yẹn náà ẹ mọ̀ ó sì dà, tó bá sọ pé àwọn fẹ́ lọ school ó sì dà o. So ẹ má wọrí gbogbo yẹn, èmi á ṣètò ẹ. Tó bá fẹ́ lọ school wọn á ṣe, tó bá fẹ́ kọ́ṣẹ́ á kọ́ṣẹ́. Ẹ rí yàtọ̀ láàrin oṣù 6, ẹ rí yàtọ̀. Ẹ nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé kọ́ di gbogbo ẹrù wọn, kọ́ múra, tó wá di àárọ̀ ọ̀la, àdéjọ máa lọ sábẹ́òkúta.
Ọ̀dà ṣé tọ́ba jẹ́ ọmọ gidi ni wọ́n kò yẹ wọ́n ti wá gbígbà bọ̀dá mi o, wọ́n ti rìn lọ nísìn.
Ẹ̀gbọ́n mi.
Èmi ó ti bá wọn dẹrù wọn lẹ̀ dákun fẹ́rẹ̀ kódà mọ́ tí màá tún ṣe, Ọlọ́run gbọ́, màá so wọn ni.
Wà lè tó yẹ ní.
Ṣé mo ọmọ ọmọ tí mo bí wọ́n lè ti sá lọ, màá so wọn mọ́lẹ̀.
Ẹ wò ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ àtótónu yìí náà pọ̀. Àwa amúkàwé ní kan fáyán hàǹdì mú wọn torí kíni ẹni ọlọ́ba náà kì í ṣẹran rírọ̀ ọ̀ ìtọ́ máa fi mú wọn jọ àjọ ayọ̀ lọ.
Wọ́n tiẹ̀ máa change torí ìgbà tó bá rẹ́gbẹ́ wọn tó ń ṣe àwọn nǹkan tí ó dùn wọn nínú, àwọn náà ṣe, kò sí wàhálà.
Ò ṣe ọkọ mi, ọmọ agbọ́ràn sí wọn náà lẹ́nu torí tí n bá bẹ́ẹ̀ sọ́nà tó bá gbọ́, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Àfi kí n gbọ́.
Ẹ̀yin ò mọ̀ pé olówó kan ṣo láàrin òtòṣì ogún òtòṣì gbogbo wa, wọ́n dẹ̀ sọ pé àjọ jẹ́ odùn bẹ́ẹ̀ nìkan ò bá ní.
Ẹbí wa yìí tiẹ̀ ti da bẹ́ẹ̀, bọ́mọ ẹ̀gbọ́n bá ran ọmọ àbúrò lọ́wọ́, bọ́mọ àbúrò ran ọmọ ẹ̀gbọ́n lọ́wọ́, oríire ńlá ni o. Ṣé mo dúpẹ́, yóò dáa fún
Ẹ tó bá dẹ̀ ti dé náà, gbogbo tí mo bá yín kó bọ̀ wà lẹ́yìn mọ́tò.
Jẹ́ lọ kó nǹkan.
Máa ọ̀rẹ́ bẹ́ẹ̀ máa kó fúnra.
Báwo lẹ ṣe
máa kó fúnra.
Bàbá ọkọ mi, ẹ dákun, ẹ bá wọn wò kí n fi ṣòwò. Ẹ dákun.
Kò sí problem. Nǹkan tí mo kàn ń wò ni pé irú business wo lẹ́yìn lè ṣe?
Èyí tẹ́ bá fún mi ló máa determine iye tí owó tí mo fẹ́ ṣe.
Ok, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ má worry. Ṣẹ́rí tí bá ti kúrò ní ọ̀dọ̀ mọ́ sínsìn, tí má dábẹ́kúta padà. Ẹ mọ lákàá nọ́mbà yín lọ́wọ́, màá ṣe ó gidi sí i.
Ẹ ṣeun o, ẹ ṣé.
Ẹ̀yin lẹ ṣe ní tẹ́ tọ́jú dádì wa o.
Ẹ ṣé, ẹ ṣé.
Kò sí wàhálà, ẹ ṣé gan.
Iná oníkọ́lọ́kọlọ̀ yìí kàn tí ẹ̀ yọ fún mi kí wọ́n gbé lọlé.
Táyé kan ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Ẹ kú jókòó.
Ẹ̀gẹ́ tí mẹ́ra bí ní ń dúró gan.
Ẹ̀wẹ̀ ẹ má wàá rìn ní òjò ká ní pẹ̀gẹ́ ń bẹ́ ń bí aṣọ yìí.
Ẹ̀gẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Torí tójò bá pa ẹ sọ̀rọ̀ eṣinṣin ni o.
Irọ́ ni àwọn tí wọ́n sọ fẹ́ẹ̀kì ni wọ́n ṣẹlẹ̀ sí. Ìtí ń bẹ lára rẹ̀ Àwọn tí mo bá wọ fọṣọ ni wọ́n mọ̀ fọ.
Ẹ wo, ṣe rí gbogbo owó tó wòrò tẹ́ ẹ ti ń ṣe látìgbà tẹ́ ẹ ti dé yẹn, ó tó gẹ̀. Ẹ ti dojú iṣẹ́ òdìlọ́ ká ṣe. Gbogbo tẹ ṣàbèrè fún mo ṣe ẹni pẹlẹdẹ ẹlẹ́dẹ̀ lẹ́fẹ́, ẹ̀jẹ̀ lẹ́dẹ̀ abẹ́jẹ̀ lẹ́dẹ̀.
Ajẹlẹ́dẹ̀ mẹ́bí tẹ́ ló wà ńlẹ̀ náà ni.
Yóò
Bẹ́ẹ̀ lówó ra tọ́kì.
Ẹ̀jẹ̀ díẹ̀. Ẹ̀jẹ̀ díẹ̀.
Ajẹ́.
Bẹ́ẹ̀ lẹ̀ ń dín ẹyin bó ṣe wù yín.
Mi bẹ́ẹ̀ ni lẹni ká fìlà tó mú.
Yes, kò sí wọn bẹ́ẹ̀. Èmi mo ní kẹ́ fìlà tó. Yes, but there is no food for lazy man. Ṣiṣẹ́ kó lówó náà sọ. Iṣẹ́ lẹ wá ṣe ní Abẹ́òkúta tẹ wáyé.
Iye ọmọ ju yín sí ní tẹ́ fẹ́ ṣe náà yóò mọ̀ ju.
Ta ló fẹ́ ṣiṣẹ́?
Ẹ mọ̀ sí, ẹ̀yin náà ni ẹ mọ̀ sí lọ.
Pẹ̀lẹ́, kò sí wàhálà, ẹ pẹ̀lẹ́. Ṣe rí, mo fẹ́ pín yín sí ibi tẹ́ máa wà láti máa ṣiṣẹ́ nulẹ̀. Mo dẹ̀ fẹ́ sọ yìí salary tí agbára tèmi ká láti máa fún yín.
Àbí ti bó o.
Ẹ wá fẹ́ sọ àdìkù yóò kò ṣeré.
Kò yé mi, bíbí bẹ́ẹ̀ kó wa wá pé ká wá gbádùn ni.
Ẹ̀kọ́ lójú tèmi ó tiẹ̀ dàpọ̀ àwọn aṣọ òdìdé ń bí ni.
Ẹ̀gbọ́n mi mọ̀ bínú o, mo bá gbọ́ yín dáadáa, sáà mo ṣiṣẹ́ lábẹ́ yín.
Orí mi ni ẹ̀ bá ti máa ṣe, orí mi máa ṣe lábẹ́ mi, orí mi ni. Torí mo kàn kó yín wá kí wọ́n máa jẹun bó ṣe wù yín.
A sì gbà ẹ mọ̀ pé ọkùnrin sọkùnrin, èmi lè pè wọ́n sínú yàrá tí ò lẹ́rù lóru kí n bá wọn sọ̀rọ̀ nù lé.
Kẹ́hìndé ó sì sọ̀rọ̀. Yọmọ ẹ kò.
Kò sí, ẹ ṣáà gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, gbogbo kòtòkòtò yẹn mọ̀ kí n bá yà yín, tí mo yà yín, tí kò wà nulẹ̀, tí kò wà ta, orí yẹn á pé. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín. Sórí ìwọ táyé ẹnu ẹ gbọ́rọ̀ bẹ́ẹ̀ náà lè máa ya gbogbo ẹ̀jẹ̀ àì gbogbo ó jẹ́ ìdíyẹ kan tán ìwọ yìí, ó jẹ́ odidi ẹ̀dìyẹ kan tán. Ah, kò sí wàhálà, kíṣìn ló máa wà. Ẹ wọ́n ló máa dáná fún gbogbo àánú lé. Ẹ wọ́n ló máa dáná.
Wọ́n máa ń dáná surplus bí tí wọ́n ṣe ń lókè ni.
Fẹ̀kàntẹ́lẹ̀ náà mo mú oúnjẹ sè, bọ́bá wá jẹ́ pé ní tí mo ṣe ọ̀tẹ̀ yín lọ́rùn, mo mọ̀ pọ̀lọ́ sè, mo mọ̀ kọ̀ǹkọ̀ sè, mo mọ̀ aláǹgbá sè, mo mọ ẹja tí ń bẹ nínú omi sè, kódà mo mọ sáàkì sè.
Gbogbogbogbogbogbogbò ẹnu tó bá padà sọ́dọ̀ bàbá yín lábúlé ẹjọ́ máa ṣe yẹn. Ibi ìjọba tó ti ń jẹ ṣáà tó ń jẹ kọ̀ǹkọ̀. Ẹ ibi ìwé oṣooṣù ńkọ́ wàá mọ̀ yẹn náà dín.
Bẹ́ẹ̀ ni mo mi tuntun sè.
Gbogbogbogbogbogbogbò ṣe sọ̀hún. Gbogbo nǹkan tí bá ní kò sè, rice ni, jollof rice, fried rice, iyán, àmàlà, fùfú, sẹ̀mó, gbogbo ẹ̀ lèmi ń jẹ, mi ń jẹ́jẹ́ kúlẹ̀ tẹ́ ń jẹ yẹn.
Ẹ mọ mọ̀yún náà ṣe coconut rice, ẹ̀gẹ́ rice, gbogbo rẹ̀ ní mẹ́mẹ́.
Ẹ o, tó bá yẹ kó oúnjẹ kan sì wà tẹ́ ẹ̀rántí mẹ́sàn fún kọ́mọ̀ padà di ọdún láàárín ẹ̀yin méjèèjì lọ́jọ́ iwájú. Ẹ̀ràn lọ Sunday bridge paṣẹ kẹ́kọ̀ọ́ lọ rẹ̀ ra how to cook jollof rice. Ibẹ̀ ni ó ti mọ kà tàbí kẹ́ ẹ̀ràn lọ sórí YouTube kó rí bọ́ ti ń dáná. Só lè ṣe òtílí?
Òótọ́ sì ni òtílí.
Èmi fọkàn sótílí o.
Òtílí sí àwọn ọmọ ẹ̀kúrú sè.
Ah, èkúrú.
Bí ìbá sì mọ̀ yún ṣe ìwọ̀n àbíbà tí mo kà tó ní nǹkan.
Ẹ̀ ń bá ń ṣe kúrú, wọ́n mọ̀ fi ṣe sàrà lọ́jọ́ Thursday. Èmi rè ní mi bó ti ń wò mí. Èmi rè ní mi.
Kẹ́hìndé ó sì ń parọ́.
Ní ìṣeré bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi ṣe fọ́n mọ́ gbà kékeré wà tí wọ́n máa ń dákú sí.
Irọ́ ni, irọ́ ni.
Ẹ̀mọ́ ṣáà ti sọ tèmi, ìwọ kitchen ló máa wà, wàá dẹ̀ máa nu gbogbo inú ilé wa máa gbà. Ìwọ ẹnu géètì ló máa wà. Mo mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣe.
Kí wọ́n máa
Kẹ́rọ má jẹlé náà la máa fi ẹ́ ṣe wà kó máa ṣí géètì tá a bá fẹ́ wọlé, tá a bá fẹ́ jáde, gate man nìyẹn, iṣẹ́ tiẹ̀ nìyẹn.
Ṣé Kẹ́hìndé wá di fìjìláńtẹ́ nù?
Estate la wà àti ní àwọn security tó pọ̀, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ wọlé tó fẹ́ jáde, wàá ṣí, wàá tì, tí bá fẹ́ wọlé tó bá fẹ́ jáde.
Ó ga o. Lẹ́yìn tẹ́ ẹ pè wá wá táàárọ̀ bá fẹ́ wá gbádùn lè.
Ṣé ìgbádùn kan lẹ́ ń jẹ láti bàtà ti débi? Ìyà lẹ́ ń jẹ àbí? Ìyà lẹ́ ń jẹ. Ṣé bí wọ́n ṣe débi rè láàárín ọjọ́ mélòó tó ti débi, bó ṣe rí wo bójú ṣe rí?
Òun lọ jẹ́ díẹ̀, mi ò jó dídí díẹ̀.
Ẹ jọ
Ó sì ń parọ́.
Ṣé ta ni
ẹlẹ́dẹ̀ tá a sè ta ló jẹ́ gbogbo tán ni wọ́n ló jẹ tán.
òun lọ jẹ́ bí gbogbo.
Ìwọ ló jẹ tán. Ìwọ ló jẹ tán. Kò sí wàhálà, kò sí wàhálà. Nǹkan tá gbàǹbá ká ni màá ṣe fún yín. Ṣó ti ṣe àti gbọ́? Nǹkan tá gbàǹbá ká báyìí ni màá ṣe fún yín. Tó ti yé yín. Mi ò ní ju 10,000 lóṣù lọ. Nínú 10,000 dẹ̀rẹ̀ lẹ́tí màá bọ́ra yín. Mo fẹ́ ra cream ni o, mo fẹ́ ra ọṣẹ ìwẹ̀, mo fẹ́ ra nǹkan kan. Mi ò ní kan tí máa dá sí mọ́nu ilé. Ẹ ti gbọ́.
Ọ̀dà sọ́gbàrún.
Ọmọ kìnìún ti ń dàbí ìgbà tí pé ẹ ti fẹ́ di lápítẹ́ mọ́ àlọ́ o.
Ẹyin.
Àbí làgàtà, ìwà làgàtà lẹ̀ ń wù gbà báyìí. Ẹ ti ń sọ̀rọ̀ ológun mọ́ ń lọ.
Yàsín. Over trading nu, trade is slave trade trades.
Ní sùúrù, then protest. Àbí sódì dìgbà tá a bá protest láti nílé tó bá di ńlá ńlá tá a lọ tó gé tán yìnbọn fún wa ni.
Ṣé ọgbọ́n tẹ́gbọ́n mi sọ tí wọ́n ní 10,000 ni wọ́n mọ̀ sọ kọ́ tiẹ̀ fi ẹ wò ẹ̀gbọ́n mi ẹ ṣáà fi tútù bèè sí.
Ọ̀rọ̀ 10,000 lèmi fẹ́ sọ̀rọ̀ lé. Má jẹ́ o ti ń nánu, wọ́n increase ẹni jẹ́ ká ṣe dáadáa next month wọ́n fi sí. Ẹ̀gbọ́n mi, ẹ wo, èmi ò ní gba 10,000 tèmi lóṣù.
Ọ̀gá o, ẹ wò ó,
Mo fẹ́ fi ra góṣe ní kẹ́ bá ń fi sí.
Ìyẹn tún wá dà.
níbo lọ ti fẹ́ ra góòlù?
Ọjọ́ Kẹ́mi tí nǹkan
Ibo tí wàá fẹ́ rówó máa jẹun o.
Ọ̀gbádùn.
mímọ́ ta lè jẹ́.
Ewu mi ò wá rí sí slave tí wọ́n fẹ́ wá sí slave trade, slave trade àbí.
Eyín rí ọkàn yọ̀dà.
Eventually make you into what was intended for you.
Ah ah. Oh baby. Oh baby. Bóni. Ah, oh baby baby. Oh baby baby.
Máa ṣeré, èmi máa
Jọ sóò lè dúró dè mí. Mọ́ lọ dákun.
Mi ò ní kú sọ́nà.
Bóni. Bóni.
Anayosimika Oroboni.
Hey baby.
괜찮아요.
Oh, you speak English? Actually, the last time I was in Birmingham, people shout, "Hey, we want to party."
Ṣé we wanna party.
Oh. Oh, you speak English?
I don't speak English, I speak Korean.
You Korea?
괜찮아요.
Me, I do English. I don't understand Korea. But I will advise you we should just try and bring it down. You know, ìwọ ló dúdú, èmi dúdú. Tí mo bá dẹ̀ wo abẹ́ skirt ẹ̀, ara bá ti sàn gbà bí díẹ̀ kọjá.
Stretch mark ni cream ló fà tẹ́tí mo sọ.
Hey, I know, I advise you guys, ìgbà tẹ́ mọ̀ pé ẹ lówó continuation organic, ẹ ti lu ọmọọṣẹ́ ní kí ara yóò ní lè bàjẹ́ lágbà.
Àròwó nígbà tó ń ṣe promo ni.
I love the way you speak your Yorùbá. Á dára fún ẹ.
Thank you. Ẹ ṣé gan ni, ẹ káàsán.
Pẹ̀lẹ́, báwo ni? Ẹ̀yin, actually, student ni mí. Mo ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ àwọn parents mi ni. Èmi ni mo park mọ́tò yẹn. O rí i pé uniform ṣì wà lọ́rùn mi.
Èwo ń bẹ, Venza bí Lexus?
I drive Venza. I do Venza.
Tom start àbí key?
It's Tom start.
Okay.
Àwọn òbí mi ni mo wá bá. Àmọ́ mo fẹ́ wá gba owó school. Ìgbà tí mo dé ni mo realize pé mọ́mì mi ò sí nílé, dáàdì mi ò sí nílé, èmi nìkan ni mo wà nílé tó lè wọlé kó wá gba kóńdó.
Àti wọlé ò kò le torí èmi kọ́ ni mò ń rúgbá lọ́sùn Òṣogbo.
Ah, nǹkan ti bàjẹ́.
Títí gba láṣà lọ́dún Ẹ mú wá
Nǹkan ti bàjẹ́ nìyẹn. Àdògán tiẹ̀ nílẹ̀. Kílẹ̀.
50K.
Transformer ń bẹ lára yín ni.
Kílẹ̀ rí?
Mo rò pé òòṣà òkè tanná lásán fẹ̀yìn nìkan ni.
Òòṣà òkè lè má tanná fún mi, ṣùgbọ́n òòṣà òkè lè tanná fún ìyá tó dẹ̀jẹ̀ sí yín lójú. Ó dẹ̀ lè jẹ́ godmother yín àbí foster mother yín. Ẹ pè wọ́n wọlé kẹ́ lọ fún wọn ní kóńdó.
Actually, mo sọ fún yín pé kò sẹ́ni bọ́dì inú ilé. Torí pé ilé ti dá ni wọ́n fẹ́ fi yín wọ̀ kan. Ó yẹ kó yí ọ.
Ẹ fẹ́ fi mí wọ̀ kan?
Yes.
Mo ṣẹ̀rí pé lórí burúkú ni ẹni.
Ah, kí lẹ rí?
Tó bá ń ṣe olórí burúkú, ó kó sí uniform oníwọ̀ tertiary institution ti tẹ̀ ń wọ uniform. O kì í ṣe spec mi torí pé mi ò kì í ṣọ̀pá tirin kan lè ó kọ̀rọ̀. Mi kì í ṣeré, mi kì í ṣe railings, mi ò dẹ̀ kì í ṣe àṣàmẹ́gun biscuit ball.
Please, it's okay. Ah, mo ti ká ọmọbìnrin kan tó ti ń sọ̀rọ̀ lánàá tó sọ pé àwọn spec ẹ̀ ní Múyìwá Adémọ́lá.
Yes.
Ìgbà tó authentic gangan tó ń jẹ́yà lójú méjèèjì kò dáa tó báyìí nígbà tó ya orí.
Èmi ò fọ́ fún nígbà tó ya orí, kò sí nǹkan kan tó kàn mí, àti ibi owó òkúta ni mo ti ń fọ́ fún bọ̀.
Ọjà erùpẹ̀ ìwọ náà ti wá bó ṣe wà yìí, ó ti price àṣé ò lè ní ọ ọwá ń ṣe bí èèyàn gidi tó dàbí ìgbà tó ń jẹun tó ń lé ọlá tó ń fọwọ́ nù ọ̀la tí ẹ mọ̀ ti yẹ o. Ìwọ lè o yájá jẹ o yéra bùsàn ká tó máa ń san ọ lẹ́gbẹ̀ẹ́ ibì kan, o tó ń fa kọ́ọ̀sì pẹ̀lú bó ti kápárù yìí bí ọ̀pẹ tí náà mú. Are you mad or something?
Ìgbà tó fi lè mú àǹtí Rámọ́tà tó fi ní tí pàṣọ bá toast òun máa fọ́ létí. Táwa lèmi tèmi ò ní hope lẹ́gbẹ̀ẹ́ àǹtí Rámọ́tà. Ó ń ṣe èrè tó rọ ugly.
Mi mọ̀ pé ẹ̀yin náà ti forí lulẹ̀ rí. Ẹni tó lọ sọ́nà Ṣàgámù torí rẹ̀ ṣubú tó lóun ti delete gbogbo memory.
Ara ló ń kọ́ ẹ, frustrated human being, ọmọ tálíkà ni.
You are a frustrated woman being. Orí ẹ̀ bàjẹ́.
Orí tẹ gan burú, olórí burúkú ò pass JAMB rẹ, olúwọ lọ òye.
Ta ni?
Ìwọ Africa most beautiful campus.
Èmi ò pass.
Great Ife, Great Ife, Africa most beautiful campus. Yeah.
Tiẹ̀ ti yẹ.
Tiẹ̀ dàrú.
Wọ́n kárí mi go prison, mi ò gbà tọ́. Then also
Tout ni ẹ, ọmọ Sango.
Èyí kí wàá ló So orin tí wọ́n kọ́ só pọ̀ sí.
Cousin Portable. Idiot. Wàhálà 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 wà fún ilé ayé ẹ.
Kò ní tọ́ lọ́rọ̀ wọ náà, you are mad or something.
Olóṣì.
Lóṣù òwe ìròyìn.
Ẹ wo aago tó ń lò. Ó ń lo Haúsá ń ṣẹ́jú.
Sáwùsá ń ṣẹ́jú lélẹ̀ àbí apple? Ìwọ lọ jẹ apple tó ti jẹ kù yìí.
Apple lélẹ̀.
Kí wá ni?
Ó ní wristwatch, ó ní rọ́bà, olóṣì.
Mo rọ́bà, mi ò rọ́bà, kí ni ìwọ lò?
Olóṣì, ẹ máa lo aago kan, ẹ máa pààrọ̀ ẹ ní 10 times. Bẹ́ẹ̀ ṣe ń lo lẹ́dà lẹ́ máa lo rọ́bà, kò ní yẹ. Wọn ò ní bó fún ẹ mọ́. Rí ẹ dàrú.
Ju apple lójú ẹ. Onípalapala.
Irú ẹ̀kọ́ náà ń sọ.
Káfẹ́ education tó stay bó ṣe rìn.
Ládùúgbò ẹ̀kọ́.
Fake person tó lóun wà ní TikTok, ẹ̀fọn wọn mọ̀ bó fún wọn ní bóláyọ̀ tí ó yẹ ni. Iwájú lásán ló pọ̀. Ẹ̀yin obìnrin alágbàkó ló pọ̀ jù nínú yín, pàápàá jùlọ ẹ̀yin ọmọ àsìkò yìí. Èèyàn fẹ́ máa bá yín sọ̀rọ̀ ọ̀fẹ́ kọ̀ọ̀kan máa ṣe falafolo. Ah ah, àságòmí náà ni ó padà dádìí rẹ̀ gbẹ̀yìn. Ìwọ rèé ni mo ti fẹ́ bá kó ti fẹ́.
Mo mọ̀ pé ẹ káwọn náà máa ṣàkókò má dàbí pé bóyá èèyàn cheap.
Tíìfù tíìfù àṣekúrú rẹ̀ náà àṣewọ̀n náà mọ̀ jájá.
Àwọn takúrò náà máa yà wèrè gan.
Àwọn tí mo pàrọ̀ fún ọ yín fẹ́ pa ọ́.
Èmi gan arún ẹ̀ pa.
Ẹ kàwé ní tí ọkọ̀ bẹ́ǹdì.
Ó dẹ̀ kọrin fún mi.
Sádúdúdúdú Sàdúdúdú bèbí sàdúdúdú. Àmọ́ ká má parọ́, ká má jalè. Mo notice kìnní kan nù ayé rẹ̀.
Kí ni ẹ̀?
Mo fẹ́ràn kọ́ ọmọ lọ́mọ yẹn. Ọkàn mi wọ́n sọ fún mi pé bóyá sweeper ni mọ́ rẹ̀ gangan gba wọn lóyún rẹ̀. Wọ́n sì lọ foyún ẹ̀ lọ́mọkùn.
Àwọn òkùnkùn ṣẹ̀kan bú gbogbo ẹbí mi kò ní pé club ní daddy mi ti pàdé mummy mi tó ti ń lọ́mọrin.
Ẹ o sì mọ̀ pé obìnrin téèyàn bá fi ìjó fẹ́, ìran náà ni ó wò.
Olóńgbò ni mí ni, olóńgbò ni wọ́n fi ṣe kinní fún ọ.
Olóńgbò dúdú èté.
Mi ìfẹ́ jẹ́ mi ìfẹ́ ṣera mi ní cheap cheap fún ẹni mo ṣe.
Ẹ gbọ́ ká kọ sí i. Ọba kọ́kọ́ fà kọ sí i. Ẹ kàkà ìmọ̀ lábẹ́ ọmọ ìdílé.
Kenny.
Sama Not at all, sir.
Sórí ẹ ti dàrú ni. Lọ́tọ̀ sílẹ̀kùn sílẹ̀.
Ah, my bad.
And who is this?
Bàbá ọkọ mi, ẹ káàbọ̀ ṣókò òjèkú, adẹ́kú gbogbo rògbòdìyàn Nàìjíríà yìí, 750 per litre, Ọlọ́run á kú bá wa yanjú ẹ̀.
Are you high? Ta ni bàbá ọkọ ẹ? Bolo tirẹ̀lẹ̀.
Partnership mi ni.
Partner.
Partnership.
Wàhálà ti dé báyìí. So bẹ́ẹ̀ ìdábúlé lójú ti dé bí abọ̀wé tẹ̀ ká. Òde bí, what's the meaning of partnership?
I ain't disturb everywhere. I ain't do that.
Oh my God.
Ìwọ náà mọ̀ bọ̀ sọ́mọ tó gítìrì sẹ́gbọ̀n mi. What a ridiculous. Ah, jẹ́ ká pín papọ̀ mọ́ fún wàhálà ṣèjà.
Kenny, ṣé wọ́n tó wá ṣe l'Abẹ́òkúta lélẹ́yìí? Bolo tirẹ̀ ni? Bí kú tẹ́lu ta ṣó ta lélẹ̀. You dey talk? Will you stand up? Are you high or what? What's the problem? Ah, ṣé lè tó dàbí kútẹ́lu ìta lélẹ̀?
Ah, ẹ kàn lè fojú Kútẹ́lù wo. Fúbọ́là lòun náà tẹ́ ló ń gbà.
Take it or leave it.
Kí ló ń ṣẹlẹ̀? Mo sọ fún ẹ pé inú estate mi ò fẹ́ wàhálà, mi ìfariwo, kí ló dé?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ọmọ tẹ́ ń wò yìí náà kì í sara face me and face you. Estate lòun náà ń gbé, so mo kàn fẹ́ fi ṣe estate to estate.
Ìyẹn Kútẹ́lù yìí.
Yeah, inú estate ni mo ti wá. In fact, yellow nílé yín, indigo ni tiwa.
Olóde mẹ́ta yìí.
Ah, ẹ fi olóde mẹ́ta lẹ̀ o. Ẹni mo fẹ́ end career mi pẹ̀lú rẹ̀.
Fiancé ẹ ni mo jẹ́.
Kí ni wàhálà yìí? Kí ni wàhálà ẹ? Ẹ tó bá ní mi lára jù, máa dá padà sábúlé o. Bí ọ̀fẹ́ wàhálà tí ma ṣe pé mọ́mì mi tó kí fagídí kò yí wa o. Ẹ o ṣí ló ń ṣe ìnà. Wọ́n ìwọ bẹ́ẹ̀ kọ́kọ́ ṣí kó mi jọ.
No, bàbá ọkọ mi, ẹ calm down. You don't have to be rude. Ẹ mọ̀ mi rí. Ẹ mọ̀ bóyá ọmọ olówó ni mo kàn disguise.
Níta ni?
Ẹ dẹ̀ mọ̀ ọlá, ẹ mọ̀ nǹkan tí mo lè di lọ́la. Ẹ kò ń ṣe bí baby mi ṣe sọ̀rọ̀ yín fún mi ni mo ṣe bá yín. Actually, ó Ẹ ní sùúrù.
Ẹ fi ẹ sílẹ̀ jọ.
Ah, ìyá fẹ́ ń jẹ wọn, bọ̀dá ẹ̀ wà frustrated.
Go straight yìí ń lọ rẹ ló ń ṣe báyìí.
Nǹkan tó kàn yàtọ̀ lára nǹkan tí baby mi sọ fún mi ni pé ó lẹ chocolate gbọ̀gbà tí máa rí mo rí pé dúdú bí èjìjọ náà pot.
Irọ́ o, mo fi fọ́tò wọn hàn ẹ́ fún ẹ ló sọ pé wọ́n chocolate.
Ah, sorry, ẹ má bínú, filter ló máa jẹ́ mi mọ̀ pé Snapchat jẹ́ kí n fine ni. Bàbá ọkọ mi á ṣe máa múra dáadáa.
Wo, mi ò ń fẹ́ wàhálà nu estate, mo fi Ọlọ́run ọba bẹ̀ kúrò nílé mi.
Má bọ́ báyìí no, you don't have to do like that. You know what I'm saying.
Máa sọ lóko.
Aláìṣe Sàtánì.
Ẹ take time, ẹ ṣì máa like me.
Ṣé tí bá ṣa òkúta, máa sọ ẹ́.
You don't have to be
Ẹ kẹ́ ẹ mọ́ sòkúta.
Ó máa dàbí pé wọ́n sọ pàtìtà fún ẹ.
Ẹ mọ́ sòkúta lù. Ẹ mọ́ sòkúta.
Ayé orí ẹ ti dàrú ni. What's your problem? Kí ni gbogbo wàhálà ẹ? Kí ni wàhálà ẹ? Wo tó bá ní mí lára jù, máa lé ẹ padà sábúlé o.
Kò tí ẹ kàn yé mi mọ́, ẹ ti ń da gbogbo ẹ̀ papọ̀. Ṣé ẹ mú mi wá bí láti wá sọ mi dẹrú? Sẹ́mi náà ní márì.
Jẹ́ Kenny táìkọ́ òun náà ti máa ṣòṣì kiri. Kò sí wàhálà, kò sí wàhálà. Wo.
Alágbára ayé, ẹ rọra ṣe, kò sóhun tápá Ọlọ́run ò ká o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú òyà bùṣàn, ọmọ burúkú òyà
Ẹ wo, ẹ ká tiẹ̀ fi gbogbo nǹkan tá à ń sọ ẹ sílẹ̀. Wo Títí, ẹjọ́ ọkọ ẹ mi fẹ́ fi sùn ẹ, ó ṣẹ̀ mí gidi gan. Yes, because bó ṣe wà, ẹ máa ń gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ dẹ̀ ni kí n béèrè ìmọ̀ràn lọ́wọ́ ọ̀rẹ́ mi pé ah, ṣé kí n ṣe kọ́ báyìí, kí n ṣe kọ́ báyìí o? Ó dẹ̀ sọ pé kí n ṣe, kí n má worry, bó máa support mi. Mo wá ṣe tán, ah, ó wá jájó mi lójú, ó wá wò mí ràn fi mí lẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, wo, jẹ́ kí n sọ fún ẹ, òun ló sọ fún mi pé kí n kó àwọn ìbejì ọ̀ràn kan wá láti abúlé wa. Lóòótọ́ màámi ló sọ pé kí n gbà wọ́n, wípé ẹ̀gbọ́n àwọn ń dà wọ́n láàmú, kí n máa kó wọn bọ̀. Mo dẹ̀ fi lọ́dẹ̀ ní ọ̀ kí n má worry, tó bá ti dé o, àjọ máa tọ́ wọn ní wọn ní ṣe wọ́n rán wá jẹ́ǹtì náà kù. Ah, ti bí ìsìn tó bá ṣe oúnjẹ bí òjò náà, iyọ̀ ajá tàbí kí magi ba ayé ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ rádaràda, gbogbo inú ilé ti bàjẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Èyí tá a fi síta lẹ́nu géètì bá rádaràda ló ń ṣe kiri, kó rọ̀ṣọ̀, kó má sanwó, kó gbá ọmọ ní kinní, kó gbá wọn dì gbà, kó ṣe gbogbo àdúgbò náà ti dàrú mọ́ mi lórí. Kí ló ṣẹlẹ̀?
Ṣó ti land?
Mo ti délẹ̀ o.
Babe, jọ, ẹ wo bí ṣe rí, kódà gan tọkọ mi ò bá sí bí báyìí, màá gbẹ̀rí ẹ̀ jẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan o, kò possible kí ọkọ mi kó rọ́nà ńlẹ̀ kó wá ní kẹ́ ẹ máa tán gbó lọ náà.
Mo ti mọ̀ pé òun náà ló máa support. Birds of a feather ní, kò sí wàhálà, kò sí wàhálà.
Kò possible kó lè ṣe nǹkan tó máa pa yín lára.
Ó ti pa mí lára.
Kódà ó ti pa mí lápò, gbogbo nǹkan ló ti wo, gbogbo estate mi sìn, wọ́n máa ń sọ́mọ̀ mi ní sí meeting. Kí ló ṣẹlẹ̀? Ah, ìjọ kan ní tẹnugate fẹ́ lọ pàjá alájà tó lóun fẹ́ pàjẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo sọ pé kó kó wọn wá sábẹ́òkúta, ìgbà tó ti kó wọn dé tí mo wá sọ pé kó tún jẹ́ ká tún ṣe nǹkan, ṣó jẹ́ ká ṣe nǹkan náà?
Má dà lóhùn. Ó ní kí lọ fi sójà, kí lọ fi máa na àwọn ọmọ tó jẹ́ bí mi ni wọ́n. Ẹ́ ọmọ àwọn ẹ̀gbọ́n mọ́mì mi.
Ṣé mo kàn ní kò kàn déédéé lọ e sójà níta ni? Mo ní wípé màá pe ọ̀rẹ́ mi kọ́nẹ̀, àkọ́kọ́ tí wọ́n mọ́ gádùn fún bí one month náà, àwọn ọmọ yẹn á lè reset, wọ́n á lè correct ara wọn.
Tó bá lọ lù wọ́n pa ńkọ́? Ah, kí ni kò tó fẹ́ ṣe sí?
Ẹ wo bí sà, kò possible, ẹgbà ò lè pa wọn, kàn máa reset brain wọn.
Ẹgba igi àti bẹ́ẹ̀tì àti fọ́tílì wọn fi máa ń yọ wèrè kúrò lórí ọmọ tó bá fẹ́ ya wèrè.
Baby, calm down. Ìwọ ló ti fuck up now. Nǹkan tó bá yẹ pé o ti gbọ́ràn sí Uncle Ṣèyí lẹ́nu ni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Imagine tó bá yẹ pé o ti jẹ́ kán lock àwọn ọmọ yẹn sí guard room ni. Tó bá yẹ pé o ti jẹ́ kán lu bíi 5 years kúrò nínú ọjọ́ orí wọn, wọ́n máa gbọ́rọ̀.
Kò kí ń easy bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ro tẹ́ bá ẹ̀yin tẹ́ ń kẹ́ ọmọ yín lẹ́ máa ń bọmọ jẹ́ jù láyé.
Ní kí sójà ń pa ọmọ.
Ayọ̀ ló ń pọmọ.
Sójà máa ń pa ọmọ. Kó lọ lù wọ́n pa. Kí ni kí sọ fún ìyá Ọ̀pọ̀ Wọn ò ní.
ọmọ ọmọ wo ni sójà parí ọmọ wo ni? Láì lọ sójú ogun. Láì lọ sójú ogun, sójà máa pààyàn.
Ibi tá a lọ lánàá tí mo wọ́ ọ̀rẹ́ mi kan lọ, sójà kan péré ló kọ̀ dùn sẹ́nu ọ̀nà wa tó kọjá.
Láì lọ sójú ogun.
Ojú ọ̀gbọ́n abó wo mo tiẹ̀ ti
Láì lọ sójú ogun. Sójà dédé pààyàn.
Máa yanjú ara mi, máa yanjú ara mi.
Sójà pààyàn láì lọ sójú ogun.
Àní máa yanjú ara mi.
Ọ̀ ní bàbá yìí sọ náà.
Lọ́tọ́ kọ̀ ṣẹlẹ̀.
Sójà máa pààyàn láì lọ sójú ogun.
Wá, ìwọ ló máa tẹ̀lé ṣé yìí máa lọ dé kó lọ máa ṣe túsọ̀mù. Kí ló máa ń ṣe ẹ́? Kí ni problem ẹ̀ náà? Gbogbo àwọn máa lejú òórẹ́rìn ní, kí ni problem ẹ̀?
Ẹ má bínú, nígbà tẹ́ ẹ pè mí lẹ́ẹ̀kan tí mo wọlé.
Mo wá rí ọmọ òkókó tẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ tí ń fọwọ́ pa yín léjìká, tí ń fọwọ́ ra yín nítan.
Ta ni kókó?
Ẹ̀yin náà sì ń bú sẹ́rìn.
Jọ, ṣé ìwọ ni kí n máa fọwọ́ pa ní ara àbí ìwọ ni kó máa fọwọ́ pa mí lára? Kò yé mi.
Èyí tí mo sọ kọ́ nù. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá gbọ́ ọmọ mi bẹ́ẹ̀ gbẹ́ tó jù mí lọ, kì í ṣe sẹ́yà bíi sinmi lẹ́gbẹ̀ẹ́ yín.
Kí ló fẹ́ láti transport jùlọ? Àbí ìwọ náà ṣá máa dàgbà dáadáa wà lọ́kọ tiẹ̀, kó tó bá wẹ̀ kó fi ṣe, ìkọ́ tó bá wẹ̀ kó fi ṣeré lára ẹ̀, ìkọ́ tó bá wù kó fi ṣeré lára mi olónìí mi. O ti gbọ́?
Bí ẹ pè mí fún.
Ẹ ò ṣe ẹ, mo like ìbéèrè tó béèrè. Lọ sí kitchen sìn kó bá mi dáná fún bébì mi.
Ń dáná fún bébí sí.
Bébì mi, kó bá mi dáná fún.
Ńgbà wo lẹ wá bímọ tẹ́ ẹ sọ fún wa?
Ó wá bí kò mọ̀ ẹ bóun ló pọ̀ sẹ́yìn yẹn.
Ńgbà tẹ́ ẹ pè bébí sí.
Ah! Màámi kó mi sí wàhálà tó pọ̀, but a manage ara wa. Bá mi lọ ṣàṣọ oúnjẹ fún. Ṣé swallow dàbí?
Yeah, swallow da.
Oya, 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 oya.
And then ọbẹ̀ ẹ̀fọ́ ni mo fẹ́. Ṣé o rí ẹ̀fọ́ yẹn?
Kí ló yà ẹ́ lẹ́nu?
Jẹ́ kó ní ẹja. Then ó máa bá mi slice pọ̀nmọ́ sí ni. Kó má láta jù o, ń jata o. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn?
Ọ̀dà bébí sí. Ó ríran wò. Ẹ̀fọ́ tí ọ̀la ta, atọ́ ta ọ̀pá.
Tó bá bí ẹ̀rì wọ́n jẹ́ kí ọjà.
Ó mà tàka sí mi.
Filẹ̀, filẹ̀, filẹ̀. So àjọ ń lọ sí club ni, kò ṣe pé kóyáǹsì kò máa sọ pé kíní kan.
Tọ́ bá dì náà yín, tọ́ bá láwọn ọmọ yín rí, ẹ jẹ ìyá láyà àyà. Èmi mọ́ sọ bẹ́ẹ̀.
Ẹ lọ ṣe sọ̀hún.
Bàbá onífìlà, wọ́n bá yín kọ́ ẹ̀ ń parẹ́. Tẹ́gbọ́n wọn láwọn ọmọ yín rí tí wọ́n sẹ́yìn sí yín látẹ̀yìn.
Kẹ́lẹ́ dákẹ́ ló jàre.
Kí fún kí ni?
Ọ̀gá mi ló bá sọ̀rọ̀.
Ọ̀gá yín ni ta ni? Ẹ má kàn yín ara yín kéré o. Kí ìgbẹ́nu sọ̀gbọ̀ tẹ lọ́gà ni ọlọ́ọ̀nì kan lọ̀gá yín. Ọ̀gbẹ́ni ta ni ọ́? Ọ̀gbẹ́ni ta ni ọ́ tó wọ́n mi wò?
Ọ̀gá ẹ má dá wọn lóhùn o. Àwọn wèrè tí mò ń sìn nìyẹn o. Màámi ló kó mi sí wàhálà yìí o. Látàbúlé mo ti kó wọn wá o.
Kí ni sèyìn? Tóògùn bá fún yín kò lè mú èmi. Tẹ́wọ̀n bí ẹni tó fẹ́ lóògùn lẹ̀.
Tẹ́lẹ̀ lẹ́yìn ń bọ̀rẹ̀ tí wá ń bọ̀rẹ̀ tí wọ́n tẹ̀lé òkú lọ́rùn. Táyì fi olórí ibú tẹ̀lé sórí. Bàbá mi lẹ̀ lórí. Ń bọ̀rẹ̀ tí wọ́n kéde àwọn òbí come and sleep.
Ọ̀sẹ̀ o, bàbá wọ́n wọlé lẹ́nu géètì mọ́ni ta ni yín. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gapá báyìí.
Wọ́n sì lé wọn bàtà.
Ìyá ìyàwó rẹ̀ ẹ̀ sẹ́yìn mi ẹ̀ tó bá tẹ̀mí jẹ́ ẹ̀ lẹ́mi kú mi ni.
Tóògùn bá fún yín kò lè fún èmi.
Kí ló tẹ̀ àwọn òbí come and sleep? Fọlá sọ́ngọ ni yín ni. Sẹ́sà sún ni yín ni. Ẹ̀ka palẹ̀ ẹ̀ka pàwẹ̀rẹ̀ yín lè bẹ̀rẹ̀ tí wá.
Jọ́sìn wọn dára Sango.
Ọ̀gá ló kú ni wọ́n o. Àìsàn ni wọ́n ti bá ọ̀gá lẹ́mi kú mi ni.
Ẹ̀gbọ́n kí ni sèyí?
Ọ̀gá kí ló ṣe?
Ṣé mẹ́ni rí?
Ọ̀gá mi ni.
Ọ̀gá yín kọ́. Ọlọ́run
Ọ̀gá yín tó lónìí lé lọ́la yẹn.
Ẹ bá bẹ lélẹ̀, ẹ dìde lẹ̀, ẹ bá bẹ̀ wọ́n mọ́ta ni wọ́n.
Àkànní.
Yes, boss.
Ah, ó jọ mí lójú gan o.
Má bínú sir.
Wípé mo lè má sí around, kó dẹ̀ mú gbogbo properties mi, kó dẹ̀ torí ẹ̀ kodò. Wo bó ṣe ṣe ilé, o wá believe pé o ti take over, Ó dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó wù ẹ́.
Ọ̀gá, mo try to maintain everything.
Ah! Ó yà mí lẹ́nu gan. Mo pe mánéjà, ó jẹ́ kí n mọ̀ wípé gbogbo iléeṣẹ́ náà ló tún ti dorí ẹ̀ kodò. Poultry mi, wọ́n ní gbogbo adìyẹ tó wà ńbẹ̀ fúnra rẹ̀ ló ń lọ tà tó lè náwó ẹ̀. Gbogbo fáàmù pátá, o ti mú gbogbo oko, gbogbo rẹ̀ tó wà ńbẹ̀, o ti tà á. Àwọn ibi tí ilẹ̀ wà, o ti fà á tà, o ti fi jẹun. Kí ló lè tó báyìí? Kí lè lè tó bẹ́ẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Àti wípé Àkànní, jọ, mo fẹ́ kó ṣàlàyé fún mi, báwo ló ṣe wọnú bedroom mi tó fi kó gbogbo document pátápátá, tó fi lọ ta gbogbo ilẹ̀ tó ta yẹn? Mi mọ̀ wípé o lè ṣe tó pọ̀ tó yìí fún mi. Ah! Ó jọ mi lójú gan ni o. Kì í má bínú. Àkànní, lẹ́nu ẹ, kì í má bínú.
Ẹ ṣáà má bínú, ṣé ìṣù ni?
Ah, èṣù náà lè máa ń parọ́ mọ́ tó bá ti rí báyìí. Kò sí wàhálà, àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀.
Ah!
Kí ló ṣe yín?
Nígbà tẹ́ sọ pé àbọ̀ àbá lọ̀rọ̀ ẹ̀gbọ́n mi pọ̀ wá lọ́kàn.
Ẹ ṣé orúkọ yín wà nínú àbọ̀ abániṣẹ́ wà all right?
Bó ṣe wá kàn wá yìí, kọ́ mọ̀ jẹ́ pé àgbákò lọ́kàn wá.
Má jẹ́ ká
Mo rántí bí mo ṣe rí àti sí lẹ́nu géètì, mo fẹ́ san etí yín. Nígbà mo tún pa àwọn ọ̀nù létẹ̀lé yín, mo tún fẹ́ tún etí yín san.
Ńgbà tèmi sì wò wọ́n, mo ní olórí ibu fìlà wo ni wọ́n dé sórí, wípé wọ́n hùwà bí ìṣàṣù pé Ṣàngó lẹ̀ ń gbé.
Mo sì ní kọ́ gbẹ́nu sọ́n táìmù tó ti gbàgbé ni.
Mo yẹ sọ bẹ́ẹ̀.
Will you stop that, my friend? Ẹ wà all right. Ìwọ ń sọ fẹ́mi wípé èmi jọ ọmọ Ṣàngó, pé ṣé Sàṣù lèmi ni?
Bẹ́ẹ̀ ni sàǹgbà tẹ́ wọlé lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ṣe ṣe rè ẹ̀ka párù bíi ṣàṣù, ẹ̀ ṣe bí ẹ̀ ṣe ṣe lélẹ́yìí, torí rẹ̀ mo ṣe rò bóyá Ṣàngó lẹ̀ ń gbé, ọ̀nà ọbẹ̀ wọn ò sì dáa.
Ló ṣe rò wípé ọmọ Ṣàngó Sàṣù ni mo jọ lójú ẹ̀.
Ìdí tèmi fi gbà pé ara Ṣàngó ni wọ́n jọ bàbá Yọngidu sáínì Portable.
Bẹ́ẹ̀ ni òwò dídùn.
Wẹ́mí blame yín náà àtọ́, torí ohun tá a fọn fún fèrè, òun ni fèrè fọn jáde. N tí Àkànní sọ fún yín, òun lẹ sọ nígbà tí mo.
Bẹ́ẹ̀ ni, Ẹni ìtàgbà mi sọnù, wọ́n làwọn làwọn nílé, wọ́n nílé bíi 10, wọ́n làwọn tó wọ́n ṣe gbogbo rẹ̀ lójú wa sì ni wọ́n ti gbẹ́lẹ́dẹ̀.
wèrè ń fọjá. Wọ́n mọ̀ ẹ̀gbọ́n, wọ́n ta ẹlẹ́dẹ̀ 10, wọ́n fi ṣe welcome party.
Bẹ́ẹ̀ ni wọ́n fi bọ́ọ̀lù wa.
Ẹgbẹ́ wọn gbé wa lọ sí ẹ̀yìn, wọn láwọn fẹ́ gbé wa lọ club, ìwé ìròyìn náà gbé wa lọ o.
Bẹ́ẹ̀ ni, ìwé ìròyìn tí wọ́n gbé spíkà tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń pariwo sí wa létí.
Ẹ wá lè gbé wa lọ club, ẹ sì lẹ wà lẹ́gbàá, ẹgbẹ́ mi ẹ̀ lájú bàbá bá wà ń lo òkè òjé.
Wọn lajú kankan.
Ẹgbẹ́ sọ, ẹ wò, ẹ mọ̀ wá tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ń dáhùn padà sábúlé èmi.
Kò lè ṣe é ṣe o, kọjá ta ni padà. Kí ni ẹ ládùúgbò rẹ tí mo ti ṣe fún yín?
Wọ́n máa gbọ́ ọmọ oríṣiríṣi, wọ́n máa gbé wọ yàrá ọ̀gá ni wọ́n sì máa ń gbé wọ̀.
Èmi ẹyin sọ parọ́ mọ́ yín ni. Ṣé wọn rántí ọmọ tó ní HIV tí mo sọ pé ẹni wẹjú lẹ́rù ń bà, tí mo rí HIV níwájú orí rẹ̀, mi mo lè pọ̀nù lé.
Bẹ́ẹ̀ ni.
Kí mo kí ti fílẹ̀ kí ti jẹ́ kẹ́ kárùn dànù, bóyá àrùn lánàá fi mí tì yín mọ́ nọ́ọ̀sì lára yín ní sísẹ́ mọ́.
It's okay, that's all right. It's okay, that's okay.
Ayé lé o, ayé lé.
Ee, ó ti tó. Ewo láriwo wèrè tẹ́ ń pa?
Ẹ má bínú sá.
Bó lẹ ti wá gan-an?
Ẹ dákun, àfẹ́ padà sábúlé.
Dẹ́dẹ́ Akọni, ṣé bí mo ní staff mi báyìí kó tó di pé mo lọ? Ibo làwọn yẹn wà?
Wọ́n ti bínú lọ ni.
Wọ́n ti bínú lọ, àbò ti lé wọn lọ. Torí kò fẹ́ gbà àwọn mọ̀lẹ́bí ẹ síbí, àbí? Kò sí wàhálà. Èmi ò ready láti sack yín.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
It's okay. But condition wà ńbẹ̀. Ẹ farabalẹ̀ now. Ẹ̀hẹ́n. Tẹ́ ẹ bá ti ṣe tán láti gbọ́ ohun tí mo fẹ́ sọ, kẹ́dẹ̀ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́, mo ready láti dá yín dúró síbi kẹ́ máa bá mi ṣiṣẹ́.
A ṣe, a ṣe, a ṣe. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo lè fọwọ́, mo lè fọṣọ, mo lè pọnmi, mo lè wẹ̀, mo lè wẹ̀ fún yàn.
Ṣé ẹni tó bá ti ń gbọ́ bùkátà, tí ń gbé bùkátà lójú méjèèjì, kò ní mọ̀ gbérin. Èmi ò gbérin. Ẹ mo sì ní ẹnájì, máa ṣe ní tẹ́ bá fẹ́.
Àmọ́ ọmọ agbérin.
Ẹ ní lẹ́kìnnù agbérin. Ṣé ìwọ náà máa gbérin ni?
Ẹ mo máa gbérin. Ẹ wò ẹ sà, bẹ́ẹ̀ ṣe sọ pé ní ilé àwa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹlẹ́gbọ̀n mi kí wọ́n mọ̀ lọ. Torí sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí àti kejì mi, wíníwíní lójú orogún, èjìwọ̀ lójú ìyá rẹ̀. Ọmọ wọlé alákìsà ọ̀sán ló ní gbé aṣọ.
Tẹ bá ń gbọ́ atúní mélòdì o, mélòdì wá sí pọ̀ wà mẹ́ fún ilé ọ̀kan jẹ́ ń bẹ́. Tẹ bá ń gbọ́ táyé tata Kẹ́hìndé kẹ́hìnkẹ́hìn
Ìdòwú dòdò àlàbà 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 àlàbà.
Ẹ̀yin méjì ọ̀nà. It's okay, that's all right. That's okay, wọ́n ládùúgbò wèrè. Ẹ̀ dẹ̀ ń kọ́ ní wèrè ẹ̀ tẹ bá jẹ́ ìbejì ńkọ́? Ṣé ìlẹ̀ kọ́ fẹ́ jẹ́ ìbejì ni?
Ẹ sáà mọ̀ lè wa ní kókó ilé ẹ̀gbọ́n wa kí wọ́n mọ̀ lọ.
It's okay, mi rẹ̀ láti lè yín. Then Akànní, mo sọ fún ẹ wípé àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀.
Ah, wọ́n tún padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Mi ì nílé wọ náà. Mi ì nílé ẹ̀. Ṣùgbọ́n ṣo mọ̀ wípé driver mi ló jẹ́ nígbà tí mo wà round? Yes, it's my driver mi ni.
Àwọn ní gbogbo mọ́tò ni.
Ilé wèrè wo mọ́tò wo lónìí níbo?
Ọlọ́run ní kẹ́ tètè dé.
Ó bá mi wá kò bí wọ́n máa ń gbé mi jáde ní mo máa ń ránṣẹ́ tí bá fẹ́ lọ síbì kan tí mo mọ̀ wípé mi ò lè lọ fúnra mi màá ní kó bá mi lọ.
Àsàlá kàdá ni.
Ọlọ́run ní kẹ́ tètè dé. Wọ́n ti tí oṣù tí ń bọ̀ pé lè yóò bá wọn láàmú.
Mẹ́bẹ́yà méjì tí wọ́n wọlé.
Ìyẹn lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ tàbí.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ tó rọ lọ, èmi mo dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ẹ jẹ́ kó máa lọ sábúlé, máa tẹ̀lé wọn lọ kí ló fa wọn lé bàbá wọn lọ bí jọ.
Ẹ ó dáa, kò sí wàhálà, wọ́n máa wọ̀.
Kí ni yàn?
Máa tẹ̀ máa lé wọn lọ sábúlé. Wọ́n ti sọ pé àwọn ṣetán láti bá mi ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni sẹ́.
Èmi náà ò dẹ̀ rẹ́ láti lé wọn.
Ah, ṣe sẹ́.
Má wọrí, ìwọ fi wọn sílẹ̀. Sórí tí màá kàn sọ fún ẹ rí, èmi náà ò rẹ́ láti lé ẹ torí mi mọ ibi tó ti bá dé báyìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí dírẹ́fà mi tó jẹ́ tẹ́lẹ̀, ìdí iṣẹ́ náà ló máa padà sí. Yes, wàá máa ṣe the best thing nìyẹn fún ẹ o. O ti gbọ́ tí mo sọ fún ẹ, kó dẹ̀ wà very careful. Gbogbo ohun tó bá rí wípé agbára ẹ ò gbé nínú ilé yìí, má dé bẹ́ẹ̀ mọ́ o, má dé bẹ́ẹ̀ mọ́ o. Mo ti dé padà. Ní tí màá sọ fún ẹ nìyẹn. Ẹ dìde.
Ẹ ti sọ.
Ẹ dìde, ó dà, kò burú.
Ẹ̀gbọ́n mi, ẹ wá lọ fọ mọ́tò tí wọ́n, ẹ wá lọ wa mọ́tò.
Ẹni tó lè ní ṣó mọ̀ pé ẹnìkan ló lànà, ṣó dẹ̀ mọ̀ pé ẹnìkan ló máa lọ la ló máa lọ la.
Ọ̀rẹ́, ó tọrọ ní ká máa sọ. Kíní ẹ ti sú mi o, ó ti sú mi. Ẹni tó ní ilé ti dé, o mọ̀ kémi ìwòsàn dèmí ni mí. Ẹni tó ní ilé ti dé báyìí o. Ah, kí la fẹ́ ṣe báyìí? The funny thing ni pé ó ti dá mi padà sí ipò driver tí mo wà. Tí o kàn ti rí mi bí àgbà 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 wo àgbà wo àgbà wo. Ìtò wá funny jù láyé yìí. Àwọn ọmọ olórí burúkú ìbejì ọ̀ràn tó advice mi wípé kí n gbà, ó retain wọn as staff. Imagine, ó retain wọn. Problem tí mo wá ní ni pé tí bá fẹ́ jáde sí ẹ lọ sí gate, á ní irọ́ o, ẹ̀gbọ́n, ẹ lọ sí fúnra yín ni o. Tàbá kí ẹ bá mi ṣe nǹkan kan ní ìrọ̀ ẹ̀gbọ́n, irọ́ mi síra yẹn, ó di bíi two three coat. Èmi tí mo kọ́ àwọn idiot gidi, wọ́n ti close gan o. Ah, àwọn àtàlẹ́ ti close gan.
Ẹ wo bí uncle, tó bá kọ wájú sí yín kẹta, tó bá kọ ẹ̀yìn sí yín kẹta, tó bá kú ẹ̀yìn nìkan kẹ tó rẹ̀ra yín pa, because ẹnu tó ti ń jẹran tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tún gbọ́dọ̀ padà jẹ gungun mọ́ òun.
Àmín,
Kò sí nǹkan tó sad tó kéèyàn ti máa ṣe dáadáa nínú ayé tẹ́lẹ̀ kó má wàá ṣe dáadáa mọ́. Ìrònú yẹn gan lè pààyàn.
Èmi tí gbogbo èèyàn máa ń káwọ́ sókè fún.
Ṣé o ṣe nǹkan tí o sọ pé o fẹ́ ṣe tẹ́lẹ̀ ni?
Gbogbo ẹ̀ náà mi bí iṣẹ́ ṣe já ọ̀tẹ̀ yé mi.
Ta lè léyìí?
Bí iṣẹ́ ṣe já òye mi.
Ẹ baby, jẹ́ n sáré gbé kọ̀ yìí.
All right, all right, all right.
Àṣe mo trust wọn.
Ẹgbẹ́ ẹni yẹn ò dájú ni, because ká sọ pé bí wọ́n ti fi nǹkan tí wọ́n fi ń báyàn sọ̀rọ̀, kò yẹ kó rántí àti wálé mọ́ náà.
Ẹ yẹ, èmi àti baby mi jọ jáde nsìn. Mi ò ní pẹ́ padà sílé, so màá bẹ send ẹ̀. All right, go take care ẹ.
Kò yé mi. Àní bó
ṣe jẹ́ tó dájú tó bá pẹ́ tó mọ ṣe ni kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ yẹn jà náà.
Báwọn kinní yẹn náà kọ́ lọ́hún ṣàánú wa ni ó lè ti débi tó ti túlẹ̀.
Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ò ní lórí ọ̀fẹ́ láti máa gbọ́ àwọn ọmọ wa sílẹ̀ yẹn mọ́ náà.
Ètò ọmọ tó ń gbé wa yẹn lójú ẹ̀ máa sọ fún ìyàwó ẹ̀sìn ààrẹ àbá máa sọ fún.
No, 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 mo ti ronú nǹkan tá a máa ṣe. We go physical.
Baby, ẹ wo bí kọ́tà bá yín sọ yẹn, kẹ́ ẹ rí i pé ẹ wá solution sí o.
Mo ti sọ nǹkan tó máa wá ṣe sí.
Ló máa ti ṣe ara
ẹ̀. Better o, better o.
Solution tó máa better life ẹ.
Èyí tó ti ń jẹran kò tún gbọ́dọ̀ padà jẹ gungun lágbára.
Sórí nǹkan tó sáàdì tó kéèyàn ti máa ṣe dáadáa nínú ayé kó wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe, ah, kò dáa, kò dáa, kò dáa.
Nínú ayé ta wà, rere a máa fara hàn nínú ibi.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ sùtọ̀ fún yín o. Àṣírí ti tú o, àṣírí ti tú o, iṣẹ́ ti já o.
Àṣírí iṣẹ́ wo ló já?
Agbájé ti padà dé, Agbájé ti padà dé.
Agbájé Agbájé padà dé.
ó ti gbàdé padà. Kò padà dé nìkan, ó gba lé, ó gba gbogbo nǹkan pátápátá, gbogbo wa bíi tí mo wà pátá ló tú kó ló mọ̀ bó ṣe mọ̀ kò yé mi o. Ó ti dá mi padà sípò dábàá o. 30,000 mo padà gbà báyìí o. Ó ṣàánú mi gan ni o.
Agbájé ti dá ẹ padà
Ó ti dá mi padà.
Ó ṣe sí, ó ṣe sí. Agbájé dá ẹ padà sí driver.
Ó ti dá mi padà, ó ti gbalé ẹ padà o. Ó gbalé gbogbo iléeṣẹ́ tí mo wà ní ìcháàjì pátápátá ló ti gbà.
Ó ti yé mi. Wá pé òjò dá títí máa wá fi parí nǹkan tí mo fẹ́ ṣe níbí. Ẹnikẹ́ni tó bá wà ní àyíká yìí kò gbọ́dọ̀ yọjú síta àfi tí n bá ṣe tán. Tó àṣẹ́gun ọ̀yẹ̀là tá a bá fẹ́ mọ lójú àríran, èyí tá a bá fẹ́ bàìbàì níwò. Ẹni tó wá wà nínú òkùnkùn tó ń ta ifà sí ìmọ́lẹ̀ mi, mo fẹ́ mọ̀.
Láyé sáwàdà. Kìnìún ò ní tó nígbàjámọ̀ láíláí.
Kájá wa tẹ́rí fún kámúrù ẹ̀kùn ká ìlàjà lọ, ọ̀rọ̀ òun ní lè wọ̀. Àwọn ń bọ́mọ sí erémọdé.
Ó ti yé mi.
Ta ni?
Mo ń sọ náà, agbára Agbájé ò ká nǹkan tó ń sọ yìí. Agbájé Kẹ́hìndé ni o.
Kẹ́hìndé wo?
Nínú àwọn ìbejì tó kó lọ.
Rádaràda yẹn.
Ah, ah. Kẹ́hìndé, Kẹ́hìndé.
Kẹ́hìndé kẹ́.
Láwọn ọmọ tí mo ní kó o kó lọ sílùú Ẹ̀gbá, kó o máa lọ fi wọ́n ṣe ẹrú.
Ẹrú náà mò ń fi wọ́n ṣe.
Eléyìí lè ń ṣe ẹrú náà. Ó yé mi. Akọni, fọkàn ẹ balẹ̀. Tí ọmọdé bá lóun gbọ́gbọ́ kúkú lẹ́rùn, ìyá ẹ̀ náà mọ́gbọ́n àti ṣèṣe padò. Máa lọ, wàá gbúrò gbọ́, wàá rọ́wọ́ mi. Máa lọ.
Kò sí wàhálà.
Kọ́hìndé.
Kò sí wàhálà.
Àná káṣí ẹ̀.
Táíwò, ọjà ni mo rán ẹ lọ o, ọjà ló ń lọ o, kò jẹ́ kórìí ẹ pé o. Ohun tó bá fẹ́ lọ ṣe ní ọjà ni kò fèsì o. Ohun tí mo rán ẹ lọ ṣe ń bẹ̀ ni kò fèsì o. Tó bá dẹ̀ ti ṣe tán, kò tètè padà wá sílé.
Ọ̀dà.
O ti gbọ́?
Kí n má wariwo ọjà.
Tó bá pariwo ọjà ló pè é lọ wò ń gbà yẹn, bóyá kò tí mo rán ẹ lọ ṣe lọ́hùn nìyẹn.
Ọ̀dà ń wariwo ọjà ńgbà náà.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé wọn fọwọ́ tó yìí ni? Táíwò.
Kò sí káwọ̀ sí ilé ni. Àwọn kan máa ń gbé káwọ̀ sí káàkiri, àwọn wà bí lónìí nù.
Kí ló mí pé kò sí káwọ̀ sí ilé? Wo ni wọ́n gbé káwọ̀ sí káàkiri? Ṣó wà ọ̀rẹ́? Ṣó mọ nǹkan tó sọ jáde lẹ́nu ṣá?
Ẹ má bínú sọ.
Báwo ni?
Ẹ ra sà, mo rí pé nǹkan kan ṣẹlẹ̀ níbi àwọn kan ń tàkùrọ̀sọ. I can hear voice from that side. Ìyẹn mo ti ń sáré bọ̀ pé kí ni ń fi sìn.
Àwọn ní ọ̀fọ̀ ọkọ̀.
Mo ní wọn fọ mọ́tò yìí, ó ní wọ́n ń tàkùrọ̀sọ. Ṣé tí dùn ẹ́ ni?
Ah, mi mọ̀ pọ̀rọ̀ mọ́tò ni. Ká ní pé tí a fi mọ̀ gbóhùn yín nù. I don't like hearing your voice raised than anybody in this house. Màá fọ mọ́tò yìí nísìn ASAP.
Ṣó wà alright? Kí ni tiẹ̀ pẹ̀lú fọ mọ́tò? Ṣé iṣẹ́ gatekeeper pẹ̀lú iṣẹ́
Iná ni mo fẹ́ sọ, kò yé mi. Sọ fẹ́ gba sí oníṣẹ́ṣe ni.
Sórí ẹ̀ pé sá.
Sọ gbádùn.
Àwọn ọ̀gá sọ̀rọ̀ wọn náà sọ tí wàá sàn etí rẹ̀.
Kẹ́hìndé.
Ọ̀jọ̀ bó ṣe rí rárá àdó òsì.
Ọmọ nìwọ yìí.
Kẹ́hìndé, ṣó wà ókè ṣá? Kẹ́hìndé, Táíwò, sábà yìí méjèèjì yá ṣá.
Kò fẹ́ gbà fún mi pé mo ṣáájú òun wáyé bó ṣe rí.
Èmi mo kọ́kọ́ délé ayé tí mo wá wọlé ayé wò, mo ní pé ah, this place is cool. Mo ní kó máa bọ̀.
Mo ṣáájú rẹ̀ dáyọ̀ lógún.
Ọgbọ́n ni wọ́n rán tẹ́yìn. Wọ́n rán táyì jẹ́, wọ́n ní Kẹ́hìndé lágbà. Sórí ẹ̀ pé sá.
Táíwò, kí ló ń ṣe ẹ́?
Ní disrespect mi ni.
Ta ní disrespect?
Mo kọ́kọ́ wáyé.
Ní sùúrù, ní sùúrù.
Èmi tí wọ́n kọ́
Ẹ má yanjú yẹn ń bí ẹ pé Àkànní fún mi kó wá fọ mọ́tò. Kí ló ń ṣe yín náà?
Mo like aṣọ yín yìí o.
Bóyá kó wá bọ̀ kó bọ́ tọrùn ẹ fún mi nígbà yẹn.
Tó bá ṣe ṣe máa switch.
Mo rò pé ó wà ókè. Ló ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi jàre, kó lọ pa Àkànní fún mi. Ah!
Ọlọ́run ló ní kó rùn ọ̀ràn. Yín mọ̀ pé wọ́n to gíláàsì sí.
Aṣọ ọba tí ń tẹná yanranyanran.
Láṣọ tí mo wọ̀.
Ó ṣe kúkú sọ pé aṣọ ọba tí ń tan lẹ́yìn ẹran kákó ká máa wọnú oko lọ kọ́ lọ bọ́ dáko bẹ́ẹ̀.
Iná ní aṣọ ọba nù.
Lẹ́nu ẹ̀ Táíwò. Ṣé ibi tí àjọ ń lọ nìyẹn?
Ọ̀dà lọ pé kí ní wàá kókó sí.
What is your problem now?
Èmi mọ̀ bí mo fẹ́ wá wọn sí ni.
Wà lọ sẹ́ni wíwá, ṣó fẹ́ kọjá inú lẹ́yìn ni?
Bọ̀dá kan ni. Bọ̀dá kan ni.
Onírasẹ̀.
Màá ṣeré, èmi máa délé, mi ò ní kú sọ́nà bí èéfín. Alágbára ayé, ẹ rọra ṣe, kò sóhun tápá Ọlọ́run ká o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú òyà bùsàn ọmọ burúkú òyà lù
Ọgbọ́dọ̀ fọ táyà tí ọmọ ó bá ìpọ́nà Ṣàgámù lọ̀gá gbé mọ́tò ń kọjá.
Ẹlẹ́sìn.
Ẹlẹ́gbọ̀n àgbà, òjò àárọ̀.
Ẹlẹ́ o.
Òjò àárọ̀.
Ẹlẹ́ bàbá Carlos kẹ́ ẹ pẹ́ o. Ọmọ ṣe o. Ẹ̀gbọ́n, ẹ wá ń sọwọ́ múkẹ́múkẹ́, ó mọ̀ ṣe o. Ẹ tí ì fọ́ bí o.
Àṣẹ normal normal, àṣẹ gúdù ni mọ́tò ń fífọ́.
Yàsín.
Àṣẹ ìsọ̀gà.
Ẹlẹ́sìn.
Ẹ mọ̀ kan ra ìtàmájé.
Ọ̀rọ̀ náà dùn ó fẹ́ ké. Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n, iná nù ṣé rí irùngbọ̀n tẹ́ fi spirit wù ní ti funfun yìí. Ọmọ ṣe o.
Àmọ̀ bẹ́ẹ̀ gbọ̀n náà jẹ́ sí Peter àbábúrò.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìjà gbé mi.
Òótọ́ ni, òótọ́ ni.
Mo mú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ẹ mọ̀ sí é.
Ẹ mọ̀ ṣubú o, ẹ mọ̀ ṣubú o.
Dey play. Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wò fóònù tí mo lápò yẹ jù mú dáadáa o.
Ṣé water resist sáà ni?
Wọ́n bá ti bomi lọ, yóò bomi lọ nù. Ẹ pẹ̀lẹ́, ẹ fọ́ táyà o. Ẹ bẹ̀rẹ̀ sí bí táyà ká ẹ fọ́ táyà dáadáa o.
Ọlọ́gà sọ fún yín pé ọ̀nà Ṣàgámù àwọn gbà kọjá o.
Wọ́n sọ fún yín o. Ẹ fọ́ dáadáa o.
Ẹ fọ, ẹ fọ, ẹ fọ.
Níwà bí ìṣera bíléèdì tí fífa gbogbo ọ̀rùn gbọ̀n tẹ́ ẹ pọ́n lé kákúkú dá káwọ̀ sí mọ̀ yàtọ̀ sẹ́wọ̀n.
Ọ̀pá!
Bọ̀sẹ̀ mi yá.
Ọba.
Oh, baby.
Ìfẹ́ mi.
Ìyàwó àbúrò mi dé.
Sọ ta làbúrò rẹ?
Àbúrò mi kọjá.
Sórí ẹ pé ìkejì Ìyàwó kejì ẹ ló dé.
Sọ gbádùn. Ìwọ àti ta ni?
Olùsí oní fake life.
Kò má yẹ ká má jẹ́ kí èdè ẹ̀gbọ́n mi ó mú wa o.
Gbogbo nǹkan ló fi jẹ̀gbọ́n mi.
Ìyọkọ mi.
Ẹ ǹlẹ́.
Òní èyọkọ mi. Kẹ̀ńchánà yọ.
Kọ̀chánà má.
Pìchọ́ sọyọ́.
Yóò.
Yá.
Kánà yọ, kánà yọ lèmi náà mo kánà gan. Gbéná wojú mi wà mọ̀ pé Ṣàngó no be dragon.
Yàsí. Lẹ́wàá pa.
Ìyọkọ mi. Ta ni èèyàn méjì ni ẹ̀gbọ́n yín nàbí ta ni?
Ẹ̀gbọ́n mi náà ní fọ mọ́tò.
Wọ́n èsè ìbejì, ẹyọ kan náà ni wọ́n.
Àní kì í ṣe ẹ̀gbọ́n mi ló ní mọ́tò, ọkọ̀ ẹ̀sẹ̀ àwọn ni wọ́n ní ilé.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ mi, ìyọkọ mi kan tẹ́ ń sọ fún mi sí ni pé fake life ni ọkùn dúdú ń gbé.
Bẹ́ẹ̀ ni, fake life lẹ̀gbọ́n mi.
Onílé ti dé.
Bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n pẹ̀gbọ́n mi fẹ́ sílé ni. Nígbà tó káàsì ẹ̀gbọ́n mi báyìí, ará àbí ọ̀dẹ mọ wọ́n fi dọ̀bálẹ̀ gé ni.
Ìyàwó mi. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ fún onílé pé ẹ pa mí sílẹ̀, mọ́ pa mí síta. Ó sojú kejì mi.
Bẹ́ẹ̀ ni.
Ajá dúdú. Oh, ṣé mo pé mo sọ náà lọ́jọ́ kìíní àná fún yọ̀ǹkú bàbá ọkọ mi tẹ́lẹ̀, mo sọ fún yín pé ọjọ́ ọ̀la òun pé àṣé ọjọ́ ọ̀la náà lè ní. So wọ́n live fake life ni.
Dákun mọ́ bí kí ni bàbá ọkọ ẹ tẹ́lẹ̀ sọ́ọ̀fẹ́ mi mọ́ ni.
Òun mo máa fẹ́ inú má bínú, ó mọ̀ pé àpọ́nlé tá a máa fún onílé kọ́ la máa fún ẹni tó ń fọ mọ́tò. Ayé yín wá dàbí àwọn tó ń yáwó lọ́wọ́ easy money tó fi ń sanwó fair money. Ẹ̀yin lẹ máa wá rewó jọ, lẹ máa sọ pé fẹ́ gbá island ní pàpàǹdodo, ẹ máa wá lọ síbẹ̀, kò ní sàpótí ní sitting room yín, ẹ kàn máa rówó ra chandelier láti máa ṣe TikTok, ẹ máa ṣe. Wọn kì í ní foodstuff ní kitchen, what one tuber of yam ni.
Ẹ̀gbọ́n mi ṣẹ̀sìn lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni, sọ ẹ̀gbọ́n mi tó wò yìí, wọ́n máa ń yáwó ra mọ́tò ni.
Bọ́sọ̀ bọ́sọ̀, ọ̀rẹ́ mi kan ti ṣe bẹ́ẹ̀ rí o. Tó post fóṣù kan lórí social media.
Oh, ọkọ mi, má jẹ́ kó dá mi sí ẹ lára, frustrated human being.
Ẹ̀gbọ́n mi má dàbí sí alága.
Ẹ má dàbí sí ọjọ́ kí ni?
Oh shit! Ṣé ilẹ̀ ṣògo òṣùpá ni èwo ló wà níbi ẹgbẹ́ orí yín?
Ẹ máa tó padà sábúlé.
Yàtí kò sí tẹ́ ẹ ṣe.
Àwọn ò lè para Ṣé àwọn tó ti gbé wa
Kò sí tẹ́ ẹ ṣe. Kò sí tẹ́ ẹ ṣe súnmẹ́yìn.
Ẹ mọ̀ tẹ́ ẹ ṣe.
Mo rẹwà fún méjì, mo ṣe po fún Táyé Lolú, kó rí Kẹ́hìndé má padà lẹ́yìn mi àti tí Táyé Lolú. Èjìrẹ́ òyì làkín ọba ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọ tọ́jú ẹ̀yin náà. Mo rówó, mo rówó, mo rí ọkàn tèmi gan bá kíní ni mo bó ti ń wọlé báyìí, kíní tọ́lẹ̀tì ẹ̀ǹkùlé mo kó lé ní kíní tọ́lẹ̀tì ni mo ní kọ́ bá mi fi ṣe. Wọ́n ti ra sìmẹ́ǹtì dé gan, Mukaila wà ń bẹ̀ báyìí tí ń ṣe lọ́wọ́. Ẹ ṣeun, ọmọ tọ́jú ẹ̀yin náà. Síbẹ̀ ti ṣe yìí ń sìn sọ́dọ̀ àbáyé ní sìn àbí ẹ̀ ń gbádùn ara yín, àwa tá a bí náà à ń gbádùn yín. Èmi ò rìgírẹ́tì ọ̀rọ̀ fáṣẹ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ méjèèjì ẹ wá máa ti jẹ́jẹ́ jẹ́jẹ́, kẹ̀lẹ́kẹ̀lẹ́ kẹ̀lẹ́kẹ̀lẹ́. Ẹ ṣeun, mo mọ̀ lóore o. Mo bọ̀ ọ̀nbẹ mi n bò ní ń jó láì rí lù yìí. Ńbẹ mi wà wájú mi ẹ̀sọ́ ń gbò ti gbọ́ pé ẹ ló ti ń kẹ́tí, ti ń kẹ́tí.
Bàbá kọ́ mi, ọmọ méjì. Àti táyé ńkọ́? Ọwọ́ Ọlọ́run ṣeun. Gbogbo ohun tẹ́ ẹ fi ránṣẹ́ mo rí pátápátápátá. Pátá olókùn tẹ́ ẹ sì rà yìí sì mọ bí mo ṣe mọ ọwọ́. Gbogbo ẹ̀ wà nulẹ̀. Ẹ ṣeun. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Bàbá méjì, ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Ẹ ṣe gbogbo àwọn aṣọ tẹ́ ẹ kó fún méjì lọ ṣàìsí ẹnu ẹ̀. Ó tún pẹlẹmbẹ sí ni irin ní ìgbà tí ò ní dúró lé irin, ó ti jọ pẹlẹmbẹ sí. Èmi náà tún pè é, tún pè èmi náà tún pè.
Bàbá méjì, a kú oríire.
Oríire kan ò jù báyìí.
Ìlú Ẹ̀gbá ti gbà wọ́n.
Àbí?
Ó ti gbà wọ́n sówó, ó ti gbà wọ́n sọ́lá.
Kémi mọ̀ pé wọ́n ṣe ṣe látijọ́ èrè ṣébì ní ti dà wọ́n bẹ̀ tipẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ mo sì wàá dúpẹ́ lọ́wọ́ rẹ torí wọ́n ló ní ẹ ká máa kó wọn lọ, bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ á sì máa jọ ṣe rárá àdálẹ̀ mi.
Bàbá méjì, à ń dúpẹ́ ara ẹni o, iṣẹ́ mi mo ṣe.
Ayé ní ìwọ náà ò ṣe bíi pé wọ́n kọ́ ló bí wọn, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn náà sì ṣe bíi pé wọ́n kọ́ ń ya wọn torí wọn mẹ́lòmíín yà. Ìwọ náà bó ṣe tọ́jú wọn, ọmọ tiẹ̀ náà wọ́n jèrè, wọ́n yà dáadáa. Àwọn eléyìí náà tá à ń jẹ wọn báyìí, á jọ jẹ́ pẹ́pẹ́pẹ́, àní jẹ́ lórí àìsàn. Kò ṣeun.
Àmọ́ o ṣeun tó dùn mí. Nígbà àwọn ọmọ pátá olókùn wa, ǹjẹ́ wọ́n sọ fún mi pé ọmọ bó ti wọ̀? Ọmọ nsọ́nù lẹ́kìn lọ sọ fún wọn ni. Ẹbí òkun ni wàá lọ ọmọ ọlọmọ sáǹsó tó gé.
Yeah. Zena, zena, yeah. Zena, zena, yeah. Inú ayé ta wà, rere a máa farahàn nínú ibi. Ibi a sì máa farahàn nínú ire. Àtòríláyé, àtòríláyé, bó fi síwájú, àfi sẹ́yìn o, àfi sẹ́yìn o. Ọ̀kan bá bí. Ìjì ló wọlé tọ̀ mí o, ire ló wọlé tọ̀ mí, ọlá ló wọlé tọ̀ mí o, everything you go through.
Ẹ dákun, ẹ̀rín pa mí o. Ṣé eléyìí tí ò tí ì sọ ara yìí ló wò kó fẹ́ sọ àwọn olè?
Ẹ̀mí kọ́ mú yín, amúnimúyè kò mú iye yín.
Torí kí ni?
Orí ogbó, orí àtọ́ bàbá ẹ̀dán, ọ̀sọ̀rọ̀ bàbá òjò, adíá fún kìnìún tí fìtọ̀ gbajù láàrin gbogbo ẹranko. Kìnìún mi dé, mo fẹ́ fìtọ̀ gbajù. Ẹ jókòó. Ta ni ń jẹun sájà ń jùrù? Àbórí yín burú ni.
Kí ló tún dúró ṣe? Jókòó.
Mú bọ̀wọ́ rẹ lẹ̀, mú bọ̀wọ́ rẹ lẹ̀. Orí ẹ̀ dàrú ni. Mú bọ̀wọ́ rẹ lẹ̀. Orí ẹ̀ dàrú. Mú bọ̀wọ́ rẹ lẹ̀.
Èmi náà ti fẹ́ fi.
Orí ẹ̀ dàrú sa. Ìkọ̀ọ̀kan lọmọ wọ̀ yọ ẹkùn kọ̀ọ̀kan ni mi mọ sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ olówó nìwọ, àbọ̀lówó kọ bàbá tó bí ọ, kí ló sọ ọ́ lédi olè?
Wọ́n fún àkáǹtì mi lọ pé kí mi lọ kí n jáde tán.
Ọjáde tán káyé má bàa rí ọ tán, ibi lójú rí ó ti rí nǹkan. Èmi mọ sọ bẹ́ẹ̀ fún ẹnu rẹ tí mo gbá yìí, nǹkan tó da òtún jáde lẹ́nu rẹ mọ́ yá sùn. Orí rẹ burú, orí rẹ ó burú. Àwọn upcoming oní hip hop gan wọn ò fáyìn fún ọ. Ìgbà ẹlòmíì bá búlọ̀ ọdún 10 ní tó máa ń rí báyìí. Olóòbùkú kọ́ ọ parẹ́ dànù lórí burúkú àpátápàrà ojú ẹ̀ ó ti sògùn sògùn, ayé ẹ̀ ti bàjẹ́. Wo ebi tí ń pa wá ibẹ̀ nígbà wá o. Ìran dúró dèmi àti mò ń bọ̀, wọ́n jọ ń dẹ́rù bara wọn ni. Bàbá rẹ ò lè dẹ́rù bà mí. Wọ́n hanrun lórí burúkú kò bá wọn jòkèlè dàgbà kọ́ńfìlẹ̀ ló mu àti indomie. Ẹ̀mí wèrè fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Ìwọ ọ ti pààyàn ní àbọ̀ pààyàn rí. Ọ̀yá sùn ọ parẹ́. O ti pààyàn mẹ́jọ. O tún ríbi tó dáa jókòó mọ́. Ìwọ ogun bẹ lára rẹ̀. Aláǹgbákò gbójú òkè kòkó mi, gbójú òkè kòkó mi, àbí kí n sán ọ létí ni. Ha, àgbákò afúnilówó oúnjẹ rẹ̀. Ṣebí tí sàjẹ́ ló sinmi ni ọ́, àbí mo parọ́ mọ́?
Kò sí rọ́bẹ̀.
Kí wàá lóde tó yẹ kó wà níbi tó ti máa kọ́ àwọn ọmọ kéékèèké, o tó ti ń jalè.
Kò pè mí wọ́n ni.
Ìlú jọ ń lé mọ́ gbogbo wa ni. Èèyàn tó bá torí ìpèlú lé mọ́ òun tó wá lọ lè ń dá ọmọ làkejì lóró, oró ní wọ́n lé wọn o. Ẹyin ẹnu tó fi sọ pé sẹ́wọ̀n ò pé ọmọ gbẹnu wá bí. Ó lù sí ẹ̀mí rẹ̀ ò sì gún ọ́, kò ní long life and prosperity o. Olórí burúkú ẹlẹ́dọ̀ pàǹpàlà bíi sẹ́ni àwọn aráabí. Ọyá sùn tí n bá fi bánu fún wọn tí mo sọ̀rọ̀. Èèyàn mélòó ló tún níbọn lára nu yín? Lórí ó lé low budget. Ìbẹ́yọ kan lẹ́yìn mẹ́ta ń pín lò.
Kò sówó lẹ̀ ni.
Tọ́ba àwọn tó fẹ́ mú yín wá ń lé yín kọ́, ẹni oníbọn ní ọ̀sà, ẹ̀yìn ọ̀gá mọ́tò lórí burúkú. Ọyá sùn. Èmi ní bàtí yín jẹ́. Amúnimóògùn tó soft làwà. Kò sẹ́ni ìgbà bá dègbàdì mọ́ gbogbo ara. Ẹ̀wọ̀n bó ṣe òun náà ló useless inú wọn lórí ilẹ̀ o. Bó erí. Èmi ní ń bọ̀ wáṣẹ́, ń fọn méjì, ń fọn mẹ́ta, mọ̀ bọ̀ wá sùn yàrá mi, ọ̀ ní soríire.
Ah, Táyé.
Ẹ̀gbọ́n mi.
Báwo ni?
Ah, èmi lè wá sí kìsìn. Àbíbi tí ń pa yín ni.
Ebi ò pa mí, ebi pa mí kẹ. Ọ̀gá náà fẹ́ rí ẹ o.
N bá ti tán sìn yín lọ.
Ṣètò bá wò ọ̀gá ń pè é sọ pé fẹ́ ṣe ọ̀rọ̀ gbẹ́ni lọ bá wọn jàre.
Kí n mọ̀ bọ́ nísìn.
Wọ́n láwọn fẹ́ ran ikọ̀ kan kíákíá.
Everything you going through will eventually make you into what was intended for you. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Màá ṣeré, èmi máa délé. Mi ò ní kú sọ́nà bí èéfín. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Máa ṣe rere, máa délé o. Mi ò ní kú sọ́nà bí èéfín.
Abọ́ fi sáfù.
Báwo ni o?
Ẹ̀yà ni sẹ́.
Ẹ má sanwó, ẹ má sanwó.
Kí ló dé tó ní kí wọ́n má sanwó?
A ní jẹ àjọ rọrùn.
Kọ́ ọ̀gá náà jẹun.
Àgbákò lóúnjẹ tí ń bẹ wájú wọn yìí.
Kí nìyún?
As a matter of fact, tó bá fi lè gbóúnjẹ ìsẹ́nu, àjẹrọ̀rùn ni o.
Kúbi tí bò.
Ìwọ làbọ̀rọ̀ kú.
Bébí mi mo ṣe oúnjẹ.
Ìǹdọ́lẹ́bi, o sì mọ nǹkan kan pa rẹ̀, àmọ́ kíálẹ́sì.
Kẹ́hìndé.
Sá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo.
Kí ló le tó báyìí?
N tó le jù bẹ́ẹ̀ lọ, àpáta ni o. Mẹ́wàá ti ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Àwọn èèyàn fẹ́ yín láyé mọ́. Ẹ̀rín yín ti ń bá àwọn èèyàn nú jẹ́.
Bíi ti bò ó.
Wọ́n ti fẹ́ kán gbé burú gbàjà. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kọ́ gòkú dànù. Bẹ́ẹ̀ ni.
Ta ló dán yẹn wò? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má wádìí ẹ o, assignment ni. Agbára ayé tí ń bẹ lọ́wọ́ mo fẹ́ fi hàn yín lónìí.
Agbára yìí wò ní bẹ lọ́wọ́ rẹ̀ tó ti gbàgbé pé bèrè ní mí láti kékeré, torí rẹ̀ ni wọ́n ṣe kọlà sí lójú.
Ìbejì jọ ni wá, àjọ jẹ́ èmèrè ni, èmi sì tún ní extraordinary power. Fọ́kàrà rẹ balẹ̀, mo fẹ́ kutu. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ máa bọ̀.
Àbí àwọn àgbà mi lọ́wọ́ Kẹ́hìndé ni.
Ẹ ti jẹun ní sà.
Ẹ mo tiẹ̀ fẹ́ jẹ́ nísìnyí ni Kẹ́hìndé sọ wípé.
Ní sọ̀rọ̀ rẹ̀ ràdá lẹ́nu.
Tó sórí ẹ pé ṣá.
Ẹ̀yìn
Tó mọ tó gbẹ wèrè ẹ, kí ni problem ẹ?
Ìmọ̀ pọ́blẹ́mù tó ní.
Ṣebí ta ni àyè wà, kí ló wá ajé lulẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, ẹ̀yin ẹ stay out of this, ẹ kàn máa wò mí bí sinimá ni o. Gbogbo ẹ jẹ́ ká fọwọ́ kájọ mọ́ oúnjẹ yìí.
Èmi gbogbo wa jẹ ni, èmi mo sì ṣe àjẹǹjẹ.
Ìwọ ọ̀gá.
Ibi tí mo ṣe ní.
Eléyà àrífín rè.
Ibi tí mo ṣe ní. Bọ́ọ̀ ni.
Ó ti lọ báwọn. Ẹ̀gbọ́n mi.
Kí ni?
Ẹ̀gbọ́n mi, ọ̀yá ìwọ náà jẹ, Kẹ́hìndé ìwọ náà jẹ.
Kẹ́hìndé wo náà jẹ́ ẹ̀.
Mo ti gbọ́.
Ìbàjẹ́ tẹ̀ ìbàjẹ́ lè.
Ọ̀rọ̀ ọ̀bàjẹ́ pọ̀, ẹ̀gbọ́n mi, ẹ jẹ oúnjẹ yìí.
Ọ̀yá yìí náà jẹ títí yín.
Ẹ ok, Akànní, ìgbà tí Kẹ́hìndé ti jẹ, tí Táíwò náà rẹ̀ ti jẹ, ìwọ náà jẹ nínú ẹ̀ náà àbí báwo?
Ìwà àrífín, ìwà àbàjẹ́ nìyẹn. Kí ni o fẹ́ máa bu oúnjẹ wájú yín jẹ? Mi lè fẹ́, mi ò lè jẹ òun ní àrífín ni.
Nu àrífín kọ́, àní kí ìwọ náà tiẹ̀ gbìyànjú kó jẹ, kí gbogbo wa dìjọ jẹ, because mi you understand nǹkan tó ń tẹ́ àti sọ náà.
Dà, nǹkan tó ń ṣẹlẹ̀ náà ò ju pé Ẹ mọ̀ pé tọ́ọ̀sì lè ní mi ò máa ń gbàwẹ̀ sá.
Ẹ sanwó.
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n mi, ayé yìí ti bàjẹ́ fúnra. Lẹ́yìn tí a ti jẹ ilé ní àti búrẹ́dì láàárọ̀ yìí.
Yàsín ẹ mọ̀ ń pa lọ. Mi bẹ́ẹ̀ máa ń sọ fún mi pẹ̀lú ìgbàwẹ̀ láyé yín.
Ẹ̀yin tẹ́ ẹ lọ sà.
Ẹ wọ́n lọ sí orí ẹ̀ bàjẹ́ sá.
Ẹ jẹun sẹ́.
Ẹ gbàdúrà
Ẹ bá pàṣẹ ti sá.
Kí ló kí ọ jẹun ni?
Mo ní mi jẹ ẹ jẹ ẹ̀gbọ́n mi, ẹ jẹun.
Wọ́n bá wáyé torí jẹ́ o.
Èjì rẹ.
Ẹ̀gbọ́n mi jẹun.
Èjì rẹ bara lẹ̀. Èjì rẹ bara lẹ̀.
Jẹun tó fẹ́ jẹ náà.
Ọ̀gá ọ̀gá, èjì rẹ wò. Ẹ wo bí tẹ́gbọ́n mi ti fi májèlé sínú oúnjẹ.
Irọ́ o.
Mo dé wọ́n fẹ́ gba ọ̀gá dànù ni. Wọ́n ti yá ẹ̀yẹ wọ́n.
Kí ni mo ṣe fẹ́ kọ́ ni?
Mo sọ wọn ni. Wọ́n fẹ́ pa yín dànù.
Kí ló tó fẹ́ pa mí? Kí ni mo ṣe fún?
Ẹ̀yin bẹ́ẹ̀ sẹ́ rẹ́rìn tínú yín dùn. Wọ́n fẹ́ ba yín jẹ́ kán jogún lé yìí. Àti pé wọ́n ti já ráǹkì wọn, mo ti mọ̀ pé wọ́n fẹ́ bà ti yín jẹ́. Mo wá ń sọ wọn. Ẹ mọ̀ pé kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló ń lé ayé. Tẹ́gbọ́n mi bá gbé ẹsẹ̀ kan, mọ̀ méjì. Mo wá ń yọ tẹ̀lé wọn kẹ̀lẹ́kẹ̀lẹ́ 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 kẹ̀lẹ́kẹ̀lẹ́.
Èèyàn ní àkànní.
Ẹ má bínú. Kí ló tẹ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé, tẹ forú wọlé báyìí? Ẹ mọ́tò yín kan. Ẹ sọ̀rọ̀ náà.
Inú ayé ta wà, èrè a máa farahàn nínú ibi.
Tó ti lọ báyìí.
Ibi a sì máa farahàn nínú ire. Àtòríláyé, àtòríláyé, bó fi síwájú àfisẹ́yìn o, àfisẹ́yìn o. Ọkàn bá bí. Èjì ló wọlé tọ̀ mí o, ire ló wọlé tọ̀ mí.
Kí ni?
Ẹ jẹ́ kí títí máa lọ.
Lọ bo?
Jẹ́ kí n máa lọ. Wọ́n ti máa fọlọ́pàá wá mi kiri.
Òun ọkọ kò síbi tó ń lọ. Ibì kan wà ní ilé ń bí báyìí tí n bá ti tọ́jú ẹ síbẹ̀, kò sí wọn ọlọ́pàá ẹ lè wà débẹ̀, kò lè rí ẹ.
Ẹ wo, ẹ ti láìkí confidence ju, kò síbi tọ́lọ́pàá ò lè wá mi dé. Wọ́n mọṣẹ́ wọn bí iṣẹ́ nǹkan tí mo ṣe ò dáa tó bá mú mi ẹ̀wọ̀n ẹ̀wọ̀n mi ò lè ṣẹ̀wọ̀n. Ẹ jẹ́ kí n máa lọ ibi tó wá wù mí kí n gbà.
Ẹ ń bọ̀ ló wá forí lé báyìí.
Bó jẹ́ ilẹ̀ Haúsá, bó jẹ́ ilẹ̀ Ìgbò.
Mo dárọ̀.
Ẹ pariwo, máa wá mẹ́jọ rẹ mi tó gùn ẹ máa wá kan ìyẹn náà á wá bí mi sí.
Ẹ bá mo ṣe máa máa rí ẹ báyìí, bá mo ṣe máa máa gbóhùn ẹ.
Ẹbí mi ìṣọmọdé máa mọ máa wá yín kọ mọ́ wọn náà pa yín, máa pè yín, máa sọ pé tí mo wà, máa pè yín.
Wọ́n pè mí, mo dáràn.
Máa pè yín.
Akànní.
Mo bọ̀, mo bọ̀, máa pè yín, máa mọ́ bọ̀.
Akànní, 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 kò fi tẹ̀mí kó bọ́mọ lọ́mọ. Bàbá Bèjì, ṣé orí kan tó tì mí sí? Torí jẹ́jẹ́ mi ni mo jókòó mi kó tó ní kí n bá kàn ní sọ̀rọ̀ kó kọ́ ọmọ ẹ lọ sẹ́gbà àbọ̀ ẹgbà rè. Àmọ́ inú ìta wà náà yìí, okùn ẹbí ti já, okùn ọmọ yàgò ti rẹ́ dànù. Wo ní nǹkan tá a wà náà yìí, ìbejì, máa rí i pé mo pa gbogbo yìí tán pátá, yín méjèèjì máa pa. Tí bàbá yín bá tún ṣe bàtàbàtà kan, máa tún pa bàbá yín mọ́. Alábà ẹjọ́ má làrújà jìyà yín lọ. Ọlọ́run àdá alájọbí àdá.
Hello.
Ẹ ló ta nìyẹn.
Ṣé o mọ ẹni tó ń sọ̀rọ̀ ni?
Ó lè rántí onítàn àbí tonítàn bá sọ̀rọ̀ ọkọ rẹ̀.
Akọni ló ń sọ̀rọ̀ jàre, ọ̀rẹ́.
Akọni ọ̀rẹ́ mi. Báwo ni nǹkan?
Ẹ àbáwò ni family ńkọ́, báwo ni iṣẹ́?
Ẹ pọjọ́ mẹ́ta, family ńkọ́, ọmọ àtìyàwó náà ńkọ́?
Ah, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ fọlọ́run, ká má parọ́, ojú torí ẹ ti gbó o. Èyà.
Bó ló ń gbé báyìí?
Ah, Àkúrẹ́ ni mo wà ń sìn ẹ̀, ibi làwọn máa ti ń ti jẹ́jẹ́ wa o.
Àkúrẹ́? Ah, Àkúrẹ́ olóyè mẹ́kùn bẹ̀rẹ̀ ló ti ń mú nǹkan jẹ wẹ́rẹ́wẹ́rẹ́.
Bá ṣe ń jẹ, bá ṣe ń mu, Àkúrẹ́ la ṣáà ti ń ṣọpẹ́, àyọpẹ́ ṣáà ti yọ báyìí àti fọpẹ́ fọlọ́run.
No, kò sí nǹkan tó lè mú kàn ní kí n change environment, kí n kúrò ní Abẹ́òkúta tí mo wà ní, kò wá bẹ́ẹ̀ ṣeré bíi 2-3 days.
Irọ́ ni o, o fẹ́ wá sákúrẹ́? Ah.
Àbí kí ló fẹ́ àbó òfàlejò?
Ó mọ nǹkan, tó bá ti dákúrẹ́ last bus stop, sọ pé òun lọ sí Aulẹ̀ Estate. Tó bá ti débẹ̀, wàá bá mi ń bẹ̀. Ìwọ ṣáà tó bá tẹ̀ kó ṣáà tẹ̀ máa pè mí, máa tẹ̀ kọ́ dúró dè. Mo ò lè wait láti rí ẹ.
Ẹ no problem, ìyẹn ò ṣe problem. Ẹ kò sí wàhálà, ó ṣe gan ọlọ́run àpọ́n ilé. Thank you very much. Tí bá tí bọ̀ máa kò mọ̀.
Ah, Àkànní kan ni wàá ti sanra gan sí i o, ṣùkú má ìjẹkújẹ ń gbà yẹn náà. Àkànní ọ̀rẹ́ ẹ̀, ó ga o.
Mo darúgbó ọdẹ tí ń tolú, mo di ògbólógbòó ọdẹ tí ń wa ògòǹgò láàtàn. Bí ọmọ aráyé bá ń gúnyán nínú odó, ìdágìrì a sì dá ilẹ̀ ńlẹ̀. Táì kọ́yìn, gbogbo ibi tẹ́ ẹ bá wà, ká gara kó dá yín tó.
Táyé Kọ́yìn.
Sir.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Mo kàn ní kẹ́ wá kí n lè appreciate yín ni, kò sí nǹkan míì tí mo torí ẹ̀ ní kẹ́ wá. Inú mi dùn fún gbogbo ohun tẹ́ ti ṣe nínú ayé mi. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lẹ́ yín náà. Ẹ ṣé gan ni o.
Ṣé rí ilé ayé tá a wà yìí, bàbá, ìrà ọ̀fẹ́ pọ̀ pọ̀ òde nù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀yàn fẹ̀yìn ọ̀tún tó fẹ̀yìn òsì tó fẹ̀yìn ìdí sẹ́yìn, kò ní kẹ́ni tí ò ní yin ní òyin ni. Àwọn èèyàn burú bẹ́ẹ̀. Àmọ́ àdúrà táwọn gbà ní pé kọ́ lọ́mọ kó ayọ̀.
Proverb man. Proverb man.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Òwe tó pa nìsín.
Sẹ́ni tó bá ti pòwe ní proverb man. I'm a wise man.
Idiot. Lówe lówe lọ́rọ̀ àgídígbò.
Tí wọ́n làgídìgbò ayé kan sáà ti yẹ. Ó ní sọ̀rọ̀ àgbákò báyìí. Ọ̀dẹ̀ wọ́n pè wá sípàdé ẹni tó ní làákàyè ń sọ rádaràda.
Ọ̀dẹ̀
Ọ̀rìn dè.
Ṣé ti gẹ̀ẹ́ta yín?
Ah, láti ti pẹ́pẹ́.
Àmọ́ ẹ̀yin méjèèjì náà, mo tún ní kí n jẹ́ kẹ́ mọ̀ ní wípé iṣẹ́ yín ti tán nínú ilé yìí.
Ẹ dákun.
Torí Ọlọ́run, ojú ọmọ ní tí ayé wọn ní bàjẹ́. Ìgbà tí mo ti sòótọ́, mo sọ kẹ́yà o tó lè gbé yẹn.
Mo ti sóre ṣe báyìí.
Ẹ ṣe ká ní pé mi ò sọ pé mo jẹ́ lè bẹnu oúnjẹ tẹ́ bá ti jẹ́ tẹ́ ti gbé gbùrù gbàjà.
Ọba ti jẹ́ kí wọ́n jẹ́ kú.
Ẹ ní nẹ́nájà Wọ́n tẹ́ bá kú náà, ẹ̀ ní nẹ́nájà ti sọ pé ìjọba ti tán.
Wọ́n lọ bá rẹ̀ bí.
Orí ni mo ṣe.
Èmi ò blame yín wípé ẹ ṣe mí lóore.
Ti yọ wá sí ẹ̀ ti blame wa.
Ẹ bá tiẹ̀ listen kẹgbọ́n tí mo fẹ́ sọ. Fine. N tí mo mean by pé iṣẹ́ yín ti tán nínú ilé yìí ni wípé mo fẹ́ ràn yín lọ́wọ́ ni. Mo fẹ́ fún yín lówó tó jẹ́ owó tó pọ̀ gan kẹ́ lọ fi bẹ̀rẹ̀ business tọ̀dọ̀ yín.
Sorry. Sorry o, sorry, my bad. Àyà mi padà wá gbowó.
Níbo lọ sáyà rẹ̀ sálọ tẹ́lẹ̀?
Wọ́n kọ́kọ́ fò lọ wá.
Ebi ní bẹ̀rẹ̀ àyà
Tí mo ń try àti sọ nìyẹn, kì í ṣe pé mo kàn decide pé màá kàn déédéé lé yín dànù without anything.
Ẹ sà, ẹ dákun, ẹ kọ́kọ́ pààrọ̀ aṣọ ọrùn kejì mi, kẹ́ ẹ kó àwọn agbádá yín fún kọ́ bọ́ gbogbo yìí tí wọ́n wọ̀ káàkiri.
Àbí? Ìgbésí ayé mẹ́rin náà ti sún mi aláṣọ kan. Ẹ pààrọ̀ aṣọ mi.
Àbí?
Before I used to be a slave person.
Ní ìsìn, ó ti dọ́ba.
Mọ́lẹ̀ sí àti kù yín, ó yẹ kí n ti dọ́ba. Fìlà nìkan ni mò ń pààrọ̀ yín, pààrọ̀ aṣọ.
N tó ṣẹlẹ̀ rí, mi ò lè kó agbádá mi fún un pé kó máa wọ̀, ṣùgbọ́n èmi ò fẹ́ máa fún yín lẹ́ja jẹ mọ́. Mo fẹ́ kọ́ yín bí wọ́n ṣe ń pẹja ni.
Irọ́, irọ́ o.
Bàbá ẹ
Èmi ní fóbíà fún mi. Èmi ní fóbíà fún mi, èmi ò lè pẹja o. Mo mọ sẹ́tí mo fẹ́ ṣe tó yẹ pé fún mi lówó. Mo fẹ́ kẹ́ ra tírèènì fún mi kọ́ mo bá náà yọ àti
Ẹ wò mí, fẹ́ mọ̀ gbàjọ kẹ́ ẹ̀ mú mi mọ àwọn èèyàn connections kí n lè mọ gbowó jápa.
Èmi mẹ́ni tí màá introduce sí ọ.
Níbo?
Sàámú.
Rọ́bìsì. Triple connection bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo ń gbàjọ. Àjọ ìfẹ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo ń gbàjọ.
Ṣé àjọ wo lè yẹn tiẹ̀ lè dáná téèyàn ó kó 90 million?
Kò sí.
Téèyàn fi ra létí lẹ́.
Bóyá ká ní kọ̀ọ̀kan fún 100 million.
Sọ́gà, ẹ̀jẹ̀ ká mú gbọ́n tán fẹ́ wí.
Èjì rẹ̀, ẹ farabalẹ̀, ṣé bọ́mọ Yorùbá ni yín? Mò ń pòwe ni nà ó yẹ kẹ́ tiẹ̀ understand nǹkan tí mò ń try àti sọ. Ohun tí mò ń gbìyànjú àti jẹ́ kó yé ẹ̀yin méjèèjì ni wípé tí n bá ti fún yín lówó tẹ́ lọ fi bẹ̀rẹ̀ okòwò tiyín, tẹ́ fi dá business tiyín lẹ̀, aṣọ tó bá wù ẹ́ ni wàá máa wọ̀. Àyè á wà fún ẹ láti ra aṣọ tó wù ẹ́ láti máa wọ̀ fúnra ara ẹ.
My bad, àmọ́ pé ń tẹ̀ ń sọ.
N tí mò ń gbìyànjú àti sọ nìyẹn, so ẹ fọkàn yín balẹ̀.
Sóríire nu.
Ṣe ti gbọ́ lórí ti ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín Àkànní, ẹ fi èmi àti ẹ̀ sílẹ̀ pẹ̀lú ìjọba. Gbogbo ohun tó bá yẹ ká ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ á ṣe. Mo kàn ní kí n appreciate yín ni.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe da ọlọ́pàá síta lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi o? Tó bá ṣe é ṣe tọ́wọ́ sí kún agbófinró bá tẹ̀ wọ́n, ẹ jẹ́ wọ́n mú wọn wájú wájú yín, wọ́n nà wọ́n. Kẹ́ ẹ̀ bí wọ́n pé kí ni tẹ́ ẹ ṣe gan-an.
Tí wọ́n fẹ́ fi pa yín.
Tó fẹ́ lọ yín jẹ̀bi kílìsì. Ṣé rí lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n Ṣé wọ́n ti wà yìí?
Ẹ wá jẹ Ọlọ́ládé mi Àṣàkẹ́.
Àwọn náà máa ń gbọ́mọ. Wọ́n máa ń gbọ́mọ lọ, gbọ́mọ lọ, wọn lọ kọ́ tẹ̀ ìdí sọmọ lọ sọmọ ẹ̀rẹ̀ wọn àti ilẹ̀ jẹ́ kán máa lọ.
Ọmọ tá ò kọ́ ló ń gbélé tá a kọ́ tá. Ọmọ tá a kọ́ tó túnra ẹ̀kọ́ ló yege. Ọmọ níyì, ọmọ ní dẹ́.
Mo ń bọ̀ o. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Akọni o.
Aṣọ máa gba
Máa gbà, máa gbàlejò ní ẹ, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Má wọ̀rí, wọ́n máa ń pàlejò lé ni. Akọni kan ni.
Ilé ọba rèé o.
Níbo?
Eléyìí wà ní kò sí nǹkan.
Wo fi yọ ọ́ lẹ́jàre, wo tún nìyẹn sí tuntun sàn.
Nǹkan ìpọ̀ ó pọ̀.
Irọ́, àánú Ọlọ́run ni ìfìyẹn lẹ́nu. Màmá, bàbá, ìyàwó, gbogbo ẹbí ṣáàfíà náà wà.
Àlàáfíà gbogbo àwa
Ọlọ́run ṣeun. Má pààrọ̀ Àkànní, ò bẹ̀rù Ọlọ́run o.
Kí ló dé?
Láti ọjọ́ yìí, kí ló ṣẹlẹ̀? Ṣáà ń jà ni.
Àti ìmọ̀lẹ̀ tó lè mú lóko.
Wo, má bínú sọ̀rọ̀ lọ, wo my dear. Oya, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ọ̀rẹ́ mi tí mo sọ pé ń bọ̀ yẹn. Wo mi, ìyàwó mi lélẹ̀.
Ẹ káàbọ̀ sá.
Jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Ọjà báyìí lójú ẹ ń gbé. Mi ní sọ fún ẹ pé o mójú lọ sọ́jà. Ọjà lójú ẹ ń gbé tó fi mú nǹkan gidi.
Wọ́n náà mọ̀ láti ìgbà táwa ń sùn náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, àmọ́ ò lè mọ́fò, ṣé mo parọ́ ni?
Ẹ kú tọ́jú wa torí pé mo rọ́wọ́ tọ́jú yín láyé yẹ.
Àkànní, ṣé mi ni mò ń tọ́jú àbò ló ń tọ́jú mi ló tún padà sí mi dáràn.
Ẹ wo, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa. Kí wàá ní jíjẹ, kí ni mímu?
Èmi wá síbí wá gbádùn, wá ṣe fàájì ni.
O ò rí lẹ̀ ní orí báàgì tó gbé wá ni.
Kò sí wàhálà, ẹ jẹ́ kí èmi gbélé wọlé.
No problem.
Kí wọ́n bá yín dáná.
Oyoyoya, wo ṣé o mọ nǹkan oúnjẹ tó máa jẹ for 4 days, kọ́kọ́ bá mi sè sílẹ̀ kó máa jẹ
Ẹ ṣé gan ni. Kí ló dé, kí ló lè tó yẹ? Jẹ́ kọjọ máa sè é, kájọ máa jẹ.
Bá mi ṣe oúnjẹ yẹn kó pọ̀ dáadáa kó lè gbádùn ara ẹ̀.
Ọlọ́run gbàdúrà ẹ̀, máa yẹ ká parọ́ o.
Ọlọ́run gbàdúrà tiẹ̀ náà bọ́, Ọlọ́run gbàdúrà, Ọlọ́run kan ṣe síbì kan ní Àkúrẹ́ ń dùn gan, ò mọ ni.
Ilé ọba rí máa gbádùn bí o.
Bàjẹ́ bàjẹ́.
Ẹ̀yin arákùnrin kẹ́ kó mi mọ́ra ni o.
Òdìdí Àkúrẹ́ mà ní Àkúrẹ́ gbàlejò.
Ìwọ ló ní ọmọ tó dáa tó yìí.
Ó tún ti dé o, ó dé o, ó dé o, ó dé o. Ìyẹn ò ṣe problem, ìyẹn ò kì í ṣe problem. Ó yẹ wọ̀ rẹ́, ah, ó ga o.
Ah, oh, this is nice. Ilé rè, no, no, no. No, lovely, lovely.
Àánú Ọlọ́run ni.
Kai, irú bí jẹ́ kí wọ́n ti máa wo bọ́ọ̀lù. Ọ̀rẹ́, àfi sùúrù o. Ah, Ọlọ́run máa ń jẹ́ kí ọ̀bẹ́lẹ̀ ṣòwò ọkọ̀ pọ̀ ni. Àwọn ọmọ ẹ̀gbọ́n màmí ni. Wọ́n dẹ̀ yarí kí n ṣàmú wá sábẹ́kúta o, kí mú wọn sábẹ́kúta o. Àṣé wọ́n á ń bọ̀ wá ṣe léṣù lẹ́yìn mi ni. Màmí dẹ̀ ló fà á. Torí mo sọ fún wọn kí mi ìgbà ọmọ ẹ wá sábẹ́kúta, wọ́n ní dandandan kí n jọ o. Ẹ̀gbọ́n àwọn ọmọ yẹn wọ́n ti fẹ́ babúlé jẹ́ o, pé kí bá ọmọ wọn wá sábẹ́kúta o. Mo dẹ̀ ní kò sí wàhálà, mo dẹ̀ gbọ́ràn. Àṣé ẹ̀ṣẹ̀ ni kí yàn gbọ́ràn sóbì yàn lẹ́nu?
Kò àkó burúkú sí òkè burú nú ẹ̀ náà.
Mo dẹ̀ kó wọn wá sábẹ́kúta, wọ́n bà ilé jẹ́, wọ́n bọ̀nà jẹ́. Gbogbo ibi tí mò ń gbé le jù báyìí lọ, ó pọ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà jẹ́ kí wọ́n lé mi dànù, wọ́n lé mi dànù. Ẹ́ Ọlọ́run máa yẹ kí wọ́n ṣòro dáràn.
Àmì kankan wà tí mo fẹ́ sọ, má bínú sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mú mi yẹn tó bí àwọn ọmọ yẹn bò náà wà.
Wọ́n kú wà lábúlé. Nígbà táwọn ọmọ yẹn gan fi abúlé lẹ̀, inú wọn ń dùn ni, inú wọn ń dùn pé àwọn ọmọ yẹn kúrò nílùú, inú wọn ń dùn ni.
Àdúrà náà la máa gbà pé tọ́ orí táàṣì tó máa di ọlọ́mọ ẹ̀ka bá wọn ṣe.
Àmì o.
Nǹkan ẹ̀kan tèmi kan fẹ́ ká mọ̀ ń sìn ni pé ò bá lọ́jọ́ 10, ọjọ́ 15, ilé ilé ẹ̀, jí, jẹun, sùn, kó kàn fi yẹn kó fi sinmi kó o lè mọ next tó tún kàn náà ni.
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé mo fẹ́ gbé ọ̀rọ̀ àwọn ọmọ yẹn kúrò lọ́kàn mi, torí ẹ̀ mo ṣe wá síbí. Mo lò jù 2-3 days kí n fi reset brain mi ni, kí n dẹ̀ mọ nǹkan tó kọ̀ tí màá ṣe.
Nǹkan tó kàn, Ọlọ́run á kọ́ wa máa ṣe, ìyẹn ò kì í ṣe problem.
Wo, Ọlọ́run á ṣe dáadáa fún wa o, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo tẹ̀ tí ń gbóòórùn oúnjẹ ìyàwó.
Ẹ kò ní pẹ́ ṣe tán sí nǹkan tó bá fẹ́, o free láti ṣe nǹkan tó Akànní.
Jẹ́ kí n fi lè fẹ́ nú. Wo, wọ́n á ní ilé ti lọ tààrin
Ẹ Akànní kan ni. Ẹ kú ilé o. Akànní ọ̀rẹ́ mi.
Ẹ wá mi mú nǹkan wọ̀.
Bàjẹ́ kẹ́ni. Wá bí jàre. Ó ti ẹ̀kọ́ rẹ̀ mi ná.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ ká sọ.
Kí ló ṣẹlẹ̀? Kò tí lẹ́nu tí tó wọlé sí.
Ẹ̀kọ́ àti ẹ̀kọ́ àtijọ́, ẹ pẹ̀lẹ́, black and shine.
A ní sùúrù, ṣe ẹ mọ́ra rí ni?
Ah, daddy, ẹ gbọ́ ṣàmọ́ra.
Irọ́.
Ẹ̀gbádùn náà ti wà.
Irọ́ ni o.
Ṣé iná wa látẹ̀gbà ni? Bàbá mi, bàbá mi, bàbá mi.
Ẹ̀gbá rè wà.
Àyè méjì lẹ lọ, mẹ́ta lẹ padà.
Èmi àtàbúrò mi filẹ̀ filẹ̀ filẹ̀.
Àbúrò yín.
Àbúrò mi ni.
Ẹ pẹ̀lẹ́, gbogbo tó ń dùn yóò ní dìbànújẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ ẹ, ó ní nǹkan tí mo fẹ́ lọ ṣe lókè, ìwọ náà mo dúró de kò dé, ẹ jẹ́ sáré lọ ṣe.
Ah, ṣé o fẹ́ kúrò fábúrò yóò bá ṣeré ni?
A ṣe bí kò ṣe bọ́ lọ lé ní. A ò ti tán.
Ṣé iná wa pẹ́ ń bí sá?
Tí ẹ bá sọ bẹ́ẹ̀, kájọ máa.
Ṣé ń ṣe pé ìmùlẹ̀ yín lọ sókè?
Irọ́ o.
Ẹ ṣó. Èmi gbàládùra fún yín ṣá tinútinú mi, gbogbo ohun tó ń dùn yín yóò ní bà yín inú jẹ́. Ẹ pẹ̀lẹ́ ṣá.
Àtẹ̀yìn náà, àtẹ̀yìn náà.
Ẹ pẹ̀lẹ́, òwe àkàlàmàgbò á máa ṣẹ. Mo like love at first sight ni. Ẹ jọ̀ọ́, ẹ má kúrò. Ibi ò ṣe.
Ah, ọ̀rẹ́ mi dáadáa ni.
Mo like wọn bí.
Irọ́ ni.
Love at first sight ni.
Ẹ̀ẹ́n, ilé ilé ẹ̀. Wọ́n ti fi lẹ̀. Ah, fi kí nílẹ̀ jàre. Kí ló ṣẹlẹ̀ ń sìn? Wo bá wá nǹkan tó fẹ́ jẹ kó wọlé náà, kó tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀ náà ti fẹ́.
Two step ni.
Kí wàá ní jíjẹ báyìí kí ni mímu?
Wọ́n ní pé ẹ̀yin arákùnrin wọn lè like ajá gan.
Ẹ̀ ṣé àwa jẹun tó ń jajá ń sìn?
Nínú nǹkan tí mo kàn gbọ́ ni wọ́n á fẹ́ ajá díndín àbí èyí tó bá jẹ́ ọ̀fọ̀rù pẹ̀lú gààrí àti milk.
Ẹ wò, àwọn oúnjẹ yẹn bíbá, ẹ sọ nǹkan mi tẹ́ bá fẹ́ jẹ.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ò ń bọ̀ látẹ̀gbọ́ mú nǹkan kan bọ̀. Ẹ́n?
Bọ̀dá mi, ọ̀rẹ́ yín yẹn, Ṣé ó ti pẹ́ tó ti wà níbí?
Á ti tó 3 months o.
3 months. Ìgbà wo náà wá ń lọ?
A kò lọ́jọ́ o, orí lòun faramọ́ òun bá wa ṣeré àti.
Dàmí.
Kí ni?
Later things. Ìyàwó mi.
Wàhálà ẹ ti pọ̀ jù, ó mọ nǹkan tá a máa ṣe. Mú lọ sínú yàrá ẹ̀, ó yá, gbé báàgì ẹ̀. Sórí room tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ mi ni kò fi sí o.
Bọ̀dá mi ẹ ṣé. Bọ̀dá mi ẹ ṣé.
Àbò kọ́ ọ̀rẹ́ mi jẹ ni.
Òní àsọ̀là bọ́túnla, mo dẹ̀ lè change mind mi.
Irọ́ ni. Ṣé o kọ́ ọ̀rẹ́ mi jẹ tó yẹn?
Mo fọ́ fún ọ̀rẹ́ yín bí.
Irọ́ ni.
Love at first sight ni. Ẹ tẹ irun gbọ̀n wọn white.
Ẹ wọlé lọ jàre.
Ẹ̀gbọ́n mi, ìbáṣepọ̀ gbogbo wa nulẹ̀ yóò ní adùn, yóò ní oyin.
Bá ń fi sẹ́gbẹ̀ẹ́ yàrá ọ̀rẹ́ mi, ẹjọ́ wà lẹ́gbẹ̀ẹ́ yàrá. Ẹgbẹ́ yàrá ọ̀rẹ́ mi ni kò sùn sí o, ṣùgbọ́n má fi jókòó. Ah!
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi.
Everything you going through will eventually make you into what was intended for you. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Màá ṣeré, èmi máa délé. Mi ò ní kú sọ́nà bí èéfín. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Màá ṣe rere, màá délé o. Mi ò ní kú sọ́nà bí èéfín.
Time. Akànní. Ṣé bá ṣe ṣe ìṣàfẹ́ lọ jàre?
Ìyàwó wa.
Mo wà pa.
You are looking cute.
Thank you.
Nǹkan kan wà tí mo understand o. Bóyá ojú tèmi ló fọ́ tàbí mi ò mọ̀. Jọ nítorí Ọlọ́run Àkànní. Ìgbà tó pè mí tó sọ pé òun wà sí Àkúrẹ́, ọjọ́ mi ló sọ fún mi kò fẹ́ lọ.
Ah, mo ní mo fẹ́ bá ìṣeré ni.
Mo ń ṣe bèbí náà ló fẹ́ máa bá mi ṣeré. Mi iṣẹ́ máa gbé kọ́rùn lọ sóko. Jọ Àkànní, ṣó mọ̀ wípé ó ti lò tó ṣù mélòó nígbà tó ti dé bíbá gẹ́gẹ́ bí ọkùnrin? Tó bá tàn kó fẹ́ wá bíbí fẹ́ máa wà, wàá ṣáà máa wá nǹkan tó wà fi pa ọ́dọ̀. Láàárọ̀ wàá sùn, ọ̀sán wàá sùn, alẹ́ wàá sùn. Jọ, ṣé compulsory ni o ò ní láti ṣe anything ni? Àbí bóyá ojú tí o ò rí ni àbójú tèmi ní o.
Babe, ẹ wo, ìgbà tẹ́ sọ pé ọ̀rẹ́ yín ń bọ̀ lọ́dọ̀ wa, èmi tẹ́ rò pé kó wá lò bíi 3-4 days ní kó dẹ̀ padà. Ẹ dẹ̀ mọ̀ bí èmi àti ń ṣe máa ń ṣe o. It's just me and my husband. But at this moment, wọ́n ti overstay welcome wọn. Èmi ò dẹ̀ like àwọn nǹkan báyìí.
Àkóso pé over stay, nǹkan tó ti kó báyìí wọ́n ti kọjá nǹkan báyìí ká. Wọ́n mi dáadáa, Àkànní. Tí olólè bá ti ń fi àparò iṣu hàn àlejò, àpẹẹrẹ kí nìyẹn?
Ah, pélé tó lọ ni.
My dear, jẹ́ káwa máa lọ.
Èmi lọ́wọ́ fi ń pa wá ẹ̀. Nígbà tí ẹ̀rọ àìtí ẹ̀ ti gbé tọ̀mtọ̀, mo ti mọ̀ kí wàhálà máa wà. Alátiṣe mi, á máa ti ṣe rẹ̀.
Ìyẹn náà kò lè mú mọ̀ ṣá. Ó ti jókòó. Ẹ̀gbá yẹn ti ń wù. Pẹ̀lẹ́ o, ìyálẹ̀ ẹ̀gbá. Ah ah.
Madam.
Ó yá jàre.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ọ ọmọ, bá a ṣe máa ń bi ni màá nìyẹn o. A máa ní nǹkan kan tá a fẹ́ lọ ṣe, a fẹ́ sáré lọ sí Àbújá, orí ẹ̀ ń padà sí Ẹ̀gbá.
Gba ọ̀nà wa tí ìrò tẹ̀ sọ fún mi.
Ó máa dáa fún ẹ o. Assignment ló kùn sáré dé, wọn ní ká sáré wá ṣe assignment yẹn. Wọ́n wá jẹ́ pé Àbújá là ń lọ. Wọ́n pè kí la fẹ́ ṣe sàwa méjèèjì. Kì í ṣe pé ìta lọ tá máa pẹ́ o. Àsọ̀bí àbí 4 weeks péré náà la máa lọ tá máa fi padà.
Ọ̀dẹ̀ sọ pé pẹ́ 4 weeks, oṣù kọ́ nìyẹn náà.
Ẹ wo, ẹ má worry. Tẹ́ bá wọnú kitchen, mo ti bá yín portion àwọn oúnjẹ sínú abọ́, gbogbo ẹ̀ wà ní freezer. Àwọn kan dẹ̀ wà nínú fridge. Tó bá dẹ̀ tán ká tó dé, ẹ free láti dáná ní kitchen.
Mo tiẹ̀ jẹ́rìí iná.
Ìgbà tí mi kàn ti ẹ̀ wọnú room ẹ̀, mo rí ẹ̀ ń bẹ̀. Bọ̀ mo ti bẹ́ẹ̀ fẹ́ envelope kan sí ẹ fẹ́ ra nǹkan bí o fẹ́ ṣe gbọ́.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe.
Ó yá, jẹ́ ká lọ.
Mo bọ̀, bọ̀dá mi, ẹ̀jẹ̀ yìí sáré ṣe. Mo bọ̀, ẹ máa bá yín.
Ẹbí mi mọ̀.
Máa bá yín, máa bá
Ṣé kí n fi já ẹ lẹ̀? Ṣùgbọ́n ti gbé ń bolo bá mi gbé báàgì mi sí.
Ó wà lẹ́yìn.
Má pẹ́ o.
Safe journey. Kéèlì ṣí ni kẹ́ bí mi rà bọ̀ o, ẹ ṣe gan.
Bàbá dúdú, bọ̀dá dúdú.
Ẹ tiẹ̀ ṣe pé ẹ bù mí láṣẹ.
Àṣírí wa òkùnkùn ní túkó tó bò, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀lẹ́, àkókò rògbòdìyàn ló ní mú yín fẹ́ láì ṣe pé lóyún lé ó lé. Àwa náà tún bá yá tún fẹ́ fi yín lẹ̀. Ìgbà wo lẹ̀yẹ fẹ́ kúrò lé ó lé?
Èmi ní pẹ́.
Ẹ̀ní pé ẹ ṣúọ̀, ẹ pẹ̀lẹ́, wọ́n ní kẹfì làtò ọ̀nà tí bá yín ṣe portion by portion, kẹ̀kẹ́ wa microwave ẹni bẹ́ẹ̀ ṣe wà yẹn o. Ẹ lè fi crate ẹyin kan kẹ́ ẹ bọ̀ àbí kẹ́ ẹ dín, kẹ́ ẹ fi ṣe noodles pack kékeré kan àtẹlódé fún yá ẹ lè bú sẹ́yìn. Ìpàdé wa bí adùn lóye. Àpọ̀lẹ́, ẹ̀lẹ́, àwọn alọ́ba ṣe kọ̀wé ẹ̀. Ẹ̀lẹ́, àpọ̀lẹ́, àmàrà yín bá àpọ̀lẹ́ bàbá mi, ẹ̀lẹ́, ẹ̀pọ̀lẹ́, ẹ̀lẹ́.
Lóńgàrí ti rí ilé gan, àfi bí ẹ̀hàn náà, word and opposite làwọn méjèèjì. Àfi sùúrù wo, Ọlọ́run ló bá mi tì í lọ o. Ilé ìdílé mi, màá wà gbogbo bíi tí ìwé ilé yìí wà, ó di títà. Mi ò ní ṣe bí tijọ́ yẹn, ó di títà. Yéè. Ah, onídùúró mi ò ṣeun o, gẹ́gẹ́. Onídùúró mi ò ṣeun o. Tó bá jẹ́ ènìyàn ni a ti padà. Ah, ọmọ wọ́ba lè lọ o. Ẹ mo wà kàn. Mi ò ní ṣe bí tìgbà yẹn. Títà lélẹ́yìí máa sá lọ ni. Títà gidi gan. Máa wọ US, ah, no. UK, ah, no, no, Canada. Màá dẹ̀ ní kí n lọ sí Russia yẹn, bọ̀ òtútù ló máa pa olú ẹ̀ dànù. Ah, òtútù, òtútù, òtútù. Ògóró mélòó mo mọ̀ ń kó lè má lọ dẹja. Ẹ wo, onírà ló wá kú báyìí. Ah. Ah. Nǹkan tó kọ, kí ló ṣẹlẹ̀ láì ṣògo owó? Káì! Ẹ wẹnu lẹ, ẹ wẹnu ọkọ.
Ẹ try.
Ah, nígbà tí mò ń kọ́ ilé yìí ní 6 years ago.
Wow.
Ikọ̀ tí ìwà wọn tó lè yìí. Ọlọ́yin tẹ́ fẹ́ sọ yẹn, mo kàn fẹ́ fún yín ni o.
This is serious.
Ọlọ́run, ẹ̀yin náà rí ilẹ̀, rí ilẹ̀ gbogbo bí iná ìṣìlẹ̀ kọ̀ọ̀kan síbẹ̀, ẹ mọ̀, ẹ tún lè kọ̀ọ̀kan síbi kẹfì rent ṣe ti gẹ̀ so gbogbo ẹ̀ náà rí. Ah, ẹrù ni o, ẹrù ńlá gangan ni ẹrù abẹ́ẹ̀rí gbogbo ẹ̀ so kẹ́kàn sanwó ló kù ìwé lẹ̀ gbogbo ẹ̀. Kí ló ṣẹlẹ̀ lórí ilé mi? Eléṣe dèrè oníbọ̀ báyìí.
Don't make any move.
Kúkúdùkú làkúkọ́ńkọ́ kékeré.
Ṣé o ti rẹ́sìn ayé ẹ̀ báyìí? Ìgbà tó fẹ́ o ti wá fi àná òtútù fi bọ̀ ẹ̀yìn ẹ̀ jẹ́. Kò tiẹ̀ wá dùn mí rárá o.
Ẹnu gbẹ.
Ṣó ti tán Àkànní? Bóyá o lérò pé àwa gọ̀ bí wọ́n ṣe gọ̀ ni. Bá a ṣe gbọ́n nílé ọkọ, bẹ́ẹ̀ náà la gbọ́n nílé àlè. Ṣé wàá rí pé àwa tó ń wò yìí gangan, àwa ló yẹ kó máa pè ní master player. Àbí?
Ọpọlọ wa ń jà.
Àwa gbọ́n jù ẹ lọ.
24/7. Ìyàwó mi, bọ̀dá mi, ẹ má bínú pé mo pè yín wá síta pé a lè sọ̀rọ̀ nínú ilé o. Torí ọ̀rẹ́ yín òun ni mo ṣe pè yín wá síta, torí mo rí pọ́n tí ń sùn nínú ilé.
Ó ti toast ẹ.
Ìyẹn á tó sí mi.
Ee, ó ga o.
Ìyẹn náà dáa.
Àwọn àríkì kan wà ẹ́ sí, ìyẹn náà ó tiẹ̀ better.
Ẹ rò wípé mo fọ́fọ́ rẹ̀ yín lọ́jọ́ tí mò ń rẹ́rìn tí mò ń ṣe bíi sìmẹ̀ǹdẹ̀rẹ̀. Amọ́ra wà lóhùn, amọ́ra wà. Bọ̀dá burúkú tó ṣe orí bíi adìyẹ ìrànà yẹn tó rí rádaràda. Ẹ rò pé ó wù wọ́n kan dúdú, wọn kò sí kírìmù inú odó tán tí lò tán láyé wọn, kò ṣiṣẹ́ ni. Ayé wọn bàjẹ́ gan-an.
Ok, kí làbárì à ń gbọ́ ẹ.
Ṣe rí ẹ̀gbà tí mo ti wá, boyfriend ti tèmi, òun náà ń ṣiṣẹ́ ní inú ilé tí mo ti mọ̀ bọ̀dá yẹn. Ọjọ́ ó ṣáà introduce ẹ pé ẹ̀gbọ́n òun nìyẹn, wọ́n lówó lọ́wọ́, àwọn náà nílé, àwọn náà ṣe gbé, àwọn náà ṣàwò. Àṣírí bá tú, àṣà àwọn kan náà nílé, ẹni tó nílé wọ́n dẹ̀ ṣe oògùn sí ẹni yẹn, wọ́n sà sí ẹni yẹn kó gbàgbé ilé yẹn. Ọjọ́ tí oògùn wá ká, mi mọ bí tẹ́ni yẹn lọ o, oògùn yẹn wá ká lójú wọn lọ́ba tún dé ilé. Ṣé mọ̀ wípé kò sí nǹkan tí bọ̀dá yìí ò tún ṣe tán pé kí bọ̀dá yẹn tún fi lè kúrò nílé kọ́rin lọ́kọ́ lè ta ilé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní Ẹ̀gbá o, wọn ò lè wọ ibẹ̀ torí wọ́n ti declare wọn wanted.
Ẹ tó declare wanted ló ń gbénu lé.
Ẹni sùn, wanted person la camp sínú ilé.
So bí mo ṣe wá rí wọn, mo á wò pé ókè ìgbà tẹ́ ẹ ṣe léyìí tí ò ṣe tán lẹ wá tún sọ wípé bóyá ẹ fẹ́ wá síbí báyìí. Ẹ rí i pé wọ́n ń bóyìn wọn lè dúró ni. Ẹ rí i pé tó sọ wípé tí mo ní ṣe máa pẹ́ tán ní tọ́lọ́run bá jẹ́ kẹjẹ ká pẹ́.
Mi wá mọ̀ o, nǹkan tẹ́ fẹ́ ṣe o, ẹ ní dáràn o.
Ó fọ́.
Ah, kó wa máa lọ. Ẹ wọ́ pé síta, kó wa máa lọ o, kó wa máa lọ o.
Sùúrù, calm down. Má disturb ara ẹ. Ṣé kí n sọ reasons fún ẹ? Sórí a máa fi iṣu síná, a máa fi inú wọ̀bẹ̀. By the time tá a bá máa parí pẹ̀lú ẹ, kò ní fura. Ẹni tó sọ pé oògùn ló ń lò nílẹ̀ tápà. Ṣé kó fóògùn pa wá dànù?
Kó má fògùn.
Ó mọ nǹkan tá a máa ṣe. Oúnjẹ jẹ́ kó increase. Ẹ ó máa sùn dáadáa.
Èmi ò lè dáná fún mọ́ o.
Ní sùúrù, wo má kí iná kú mọ́ lórí rárá o. Wo, jẹ́ kó máa enjoy ara rẹ̀ títí tá a bá mọ̀ nǹkan tá a máa ṣe tán.
Irọ́.
Oh my God. Wo, ẹ má bùdá ṣe. Oya, my dear, jẹ́ ká wọlé lọ. Jẹ́ ká wọlé lọ. Má sọ pé àtúgbọ̀n nǹkan o. Rẹ́rìn ìṣojú fúrújọ, kí ló ṣe lè? Ẹ̀ akọni.
Ìyàwó mi, mi mọ̀ bóyá aláboyún náà ló tọ̀ sí lórí wọn ṣe.
Ẹ jọ oúnjẹ mi dà. Ẹ má bínú pé mo pè yín. Nǹkan kan ló ṣẹlẹ̀ sí wa nínú ilé wa lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́ ọ̀rẹ́ mi kan wà nílé wa pẹ̀lú èmi àti ìyàwó mi. Àbúrò mi wá jẹ́ ká mọ̀ wípé wọ́n ti mọ̀ pé wọ́n tẹ̀dí mi láti
State tó ti wá.
Ní Abẹ́òkúta. So ó dẹ̀ ní plan láti ṣe nǹkan fáwa náà rẹ̀ nínú ilé wa báyìí. Ẹtíkẹ́tọ̀ mi sìn, wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọgbọ́n tá a máa ń lò, ọgbọ́n ju agbára lọ. Ibi tí a ti wá need assistance yín ni o. Àwa nídìí yín pé tọ̀ ó ti fẹ́ ta ilé wa báyìí. A dẹ̀ fẹ́ ìrànlọ́wọ́ yín pé ẹ máa bá wa ra ilé yẹn lọ́wọ́ ẹ̀. Sórí pé tí a bá ṣe bẹ́ẹ̀, àbí nǹkan tí mo sọ yìí, máa dà?
A máa need kẹ́ act as kẹ́kọ̀ọ́ standing as our
Báyà lásán nǹkan tí a need pẹ̀lú yín nìyẹn jọ.
Okay.
Madam, Honorable.
Ẹ fọkàn ara yín balẹ̀. Being intelligence officers, we've handled series of cases like that, and we are assuring you that we are going to nail it. Ẹ fọkàn ara yín balẹ̀.
Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, everything máa wọ alright. A máa make sure pé a handle case yẹn bó ṣe ká handle ẹ̀. Tó bá yẹ pé ẹni yẹn require fún any initial deposit, ẹ gbà pé ẹ̀yin lè máa finance ẹ̀, but ẹ má worry, ẹ máa rí owó yín gbà padà. Ẹ ṣáà calm down, everything máa wọ alright. Ẹ ti gbọ́.
Ẹ mọ nǹkan d àbí? Thank you, God bless you.
Yeah, one more thing. A máa need the address yín and some other details.
Everything will be sent to you.
If you need any other thing, we get back to you.
Thank you, God bless you.
Iṣẹ́ èṣù náà ni iná, kí Ọlọ́run máa gbà wá ni.
Wọ́n náà ṣe gbaṣẹ́ lọ́wọ́ èṣù.
Ẹ̀dẹ̀ máa parọ́ mọ́ èṣù. Ah, ah, bàbá dúdú, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá bẹ̀rù èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run.
Wọ́n ṣe mí ni, wọ́n ṣe mí.
Ẹgbẹ́ mi sọ̀hún.
Wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ṣíbi tó bá dẹ̀ ń ṣe èèyàn, ṣíbi tó bá ń koná ọmọ yín, ẹ̀dẹ̀ ní jìnnà máa sọ̀rọ̀ ayín dàkọ̀ òkúta. Kò tí ẹ wá dùn mí fún yín. Ẹ wá mú colour combination láì ṣe pé ẹ máa ṣọ ẹbí ìyàwó, láì ṣe pé ẹ fẹ́ rán ọmọ lọ lé ọkọ, àbí ọmọ yín ọkùnrin fẹ́ mú yàwó wálé, ẹ wá gbé blue file pẹ̀lú blue jacquard. Ẹ tún wá, ah, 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 ẹ gbà mí o, bọ̀dá mi, ẹ wo colour aṣọ àgbà kó tọwọ́ àti colour bídìí ọwọ́ wọn.
Kò fọ́nì sí mi.
Àwọn wo ni plug yìí wọ́n fẹ́ ya ìtòkùlẹ̀ ti mú eléyìí?
Rárá o, orí tó tún wọ jàǹkáàdì tá yóò wọ̀ mọ́ nítorí mi ó tún wá fi stars sí jàǹkáàdì sáyé wọ jàǹkáàdì.
Táyé wọn bá fẹ́ bàjẹ́ báyìí, kójò dé ṣù kó rọ.
Kó rọ̀ èsì wà á bù ayé tiẹ̀ ó yẹ ni. Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi.
Tí bá ju ọ nígbàánu irùngbẹ́ tó ti táǹgù yẹn, wàá máa sáré ayé kiri ni.
Gbogbo ayé ń gbé natural hair wá sí irùngbọ̀n, wọ́n ń gbé slick hair wá, olóbùkún ó gbé táǹgù wá.
Táǹgù òṣìwò tó ti orí nǹkan.
Nǹkan tó ṣe ní ẹlẹ́gbàá tó fi declare wanted, ó tún gbé ẹ wá sákúrẹ́ ń sìn, ọwọ́ pálábẹ̀ ti ṣégi lẹ́nu, ò ní escape ẹ̀.
Mr. Man, it's better you keep quiet and don't say anything.
Mi sọ kọ́kọ́, mi sọ anything.
Ẹ mọ nǹkan, èèyàn ọlọ́pàá, ẹ má wulẹ̀ waste time ara. Nǹkan tó simple lélẹ̀, máa wá ra àwọn ọ̀gá yín ní ọ́fíìsì. Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ wọ́n, ṣé bó ṣe wà yìí kọ́kọ́ mu lọ sí remand nù bóyá 50 years ká tó wá gbẹ́jọ́ ẹ̀ dìde. Ó lérò pàwọ́ àgọ́ bíi tòun ní ṣá. Ṣé pé document tó ń wó lọ́wọ́ yìí, àwa ti pààrọ̀, àwa ti gbé fake lé ẹ lọ́wọ́. Ìwọ máa lo life tiẹ̀ lọ́ṣẹ́ ti gbọ́. Ẹ wò, ẹ jẹ́ kó pẹ́ lẹ́wọ̀n yẹn o, ṣẹ gbọ́.
Ó yá, o ti pẹ́. You keep quiet. Eh?
Ṣé o mọ̀ pé Ó lè ní.
Brother, move, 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 move.
Ẹ bẹ́ẹ̀
Yeah, move.
Mi ṣe
Ó tún kó bíìgì lọ́wọ́.
Ọmọ ta ò kọ́ ló ń gbélé ta kọ́ta.
Ọ̀gá, ká má parọ́, ìlú ìjìnà bí wèrè ó nọ́ọ̀sẹ̀ o.
Ẹ mọ̀ wò yìí, ìlú wa nẹsẹ̀, àwọn sẹ́rẹ̀ gbàtẹ́ tí ń gbé wa bọ̀, àwa wá kéré Ẹ̀gbá rìn, ìyá ṣe ìlú gidi nílùú Ẹ̀gbá.
Ẹ̀gbá gbàlejò.
Ìyá ṣe.
Ó sì ṣe àdáadáa.
Bẹ́ẹ̀.
Kò ní bàjẹ́ fún gbogbo ọmọ Ẹ̀gbá wa.
Àṣẹ o, àṣẹ o, ẹ̀ṣẹ̀ bá rẹ̀ gbà ń ṣe àrè Ẹ̀gbá iṣẹ́ òǹgbà àyànṣòwò kó ń gbà àyànṣọmọ ẹ̀là bèbí ẹsẹ̀ nírẹ̀gbà ìtòsí lọ rí àrè bó ṣe rí rẹ̀.
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ́ sọ pé ààrẹ ẹ wá sáré bíi àwé.
Àrèkà.
Àwọn ìlànà mi kí láàgìlà àyà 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 àyà. Ìdára lè kẹ́ lè lè bọ̀ máa bọ̀ ní o.
Na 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 na.
Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe tẹ̀sí ẹ̀ ṣe tó rìn kan sí fún wa.
Ilé ẹ̀ka máa fẹ́ inú wa kó sí.
Dédé orí ẹlẹ́gbọ̀n bí kọjá Àyìnlá Ọmọ Wúrà, ebi kì í pagúdọ̀jọ́ alẹ́ o.
Látàrọ̀ tá a ti wà ní mọ́tò àti ìjẹun, igbó gan ebi ń pagún.
Ẹrun èmi dráìvà pàápàá, ẹrun mi gbẹ burúkú, ẹrun mi gbẹ.
Mo jẹ́ wàá láìkí orin Àyìnlá Ọmọwúrà kan. Ikú wọlé ọlá, ikú pọmọ wúrà mọ́tò.
Àyìnlá Ọmọ Wúrà onẹ́rìnjọ́ ọmọ wúrà mọ́tù òun rè tún kíra rẹ̀ pé kú pa òun ẹ̀ ń gbà yìnlá léètọ́ aya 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 yẹn ń kọ́ ẹ̀ onẹ́rìn kẹ́ máa gbọ́ o.
Èmi ò sá mọ̀, àwọn arúgbó lọ́kọ́. Wọ́n pàkẹ́, wọ́n ní sẹ́ káké wọlé.
Akélẹ́gbàá.
Inú ayé ta wà, rere a máa farahàn nínú ibi, ibi a sì máa farahàn nínú ire. Àtòríláyé, àtòríláyé, bó fi síwájú àfi sẹ́yìn o, àfi sẹ́yìn o. Ọkàn bá bí. Èjì ló wọlé tọ̀ mí o, ire ló wọlé tọ̀ mí, ọlá ló wọlé tọ̀ mí o. Everything you going through will eventually make you into what was intended for you. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Ó dá láǹtẹ̀rẹ̀ o, àǹtẹ̀rẹ̀ o. Màá ṣeré, èmi máa délé. Mi ò ní kú sọ́nà bí èéfín. Alágbára ayé, ẹ rọra ṣe, kò sóhun tápá Ọlọ́run ò ká o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú ò yá bùṣan, ọmọ burúkú ò yá lùpa o. Ẹni tó lè ní ṣó mọ̀ pé ẹnìkan ló lànà, ṣó dẹ̀ mọ̀ pé ẹnìkan ló máa lọ́la, ló máa lọ́la.
Ilé wẹ́ẹ̀sì kì í bá mi orí mi. Bá mi ò sùn dẹ́ndẹ́. Ó ti délé o!
Ilé.
Bá mi!
Ẹ ti délé, ṣé mo lè máa lọ? Ire. Ire.
Mò ń gbọ́rọ̀ yín wọ́n lẹ̀ tí. Irọ́ step mother ẹni.
Ẹ mo ti yanjú rẹ̀, ó ti tán báwọn.
Ó ti tán.
Báyàwó bá mi ṣe.
Gbogbo ọ̀pá tẹ̀sí lé ní tọ́jú mi o. N bá ti kú dànù.
Ẹ lè kú bá mi. Wọ́n bá yíra fóònù wá.
Ṣé mi ò
ní bẹ lọ́wọ́ mi olójú mẹ́ta ni.
Àwọn èèyàn lè ti soríire. Mo ní mo dúpẹ́. Mo ìròyìn yín tí mo tiẹ̀ ń gbọ́ tí ń jẹ́ dùnú mi ti tó.
Já tuntun ní lọ́rùn wa. Ṣé rí ọrùn kejì mi náà wò já tuntun níbẹ̀ níbẹ̀.
Bá mi à ń já tuntun ni. Já tuntun ni.
Já tuntun ọmọ mi wà kéré jẹ́jẹ́jẹ́jẹ́ oró.
Ìgbọ̀nkú yìí wá.
Kò ríire o.
Ẹ wo, mo bá yín mú káàṣì bọ̀.
Ìwọ náà bónire yọ̀ ire ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ẹ wá mọ̀ nǹkan. Gbogbo àwọn tó ti bú mi ládùúgbò, mo fẹ́ ká máa kọrin wọ́n máa gbọ́. Ìyá kàmá àwọn ọmọ mi ti dé o.
A ti dé o.
Ẹ máa yín mú jeans ring bọ̀.
Ẹ mọ̀
Jeans ring.
Irọ́ mọ̀
Kí ni tí wọ́n la pàákà jí kọjá? Jẹ́ fún wọn.
Ó gbà.
Bàbá mi jò.
Ọmọ inú yo yo yo.
Bàbá mi jò.
Ọmọ inú yo yo.
Bẹ́ẹ̀ mi, àbúrò yìí kọ́ rè.
Ẹ gbà mí.
Kí ló ṣe wọ́n?
Nǹkan kò ṣe tẹ́lẹ̀ irọ́. Eléyìí ṣe.
Epa.
Ọ̀dànù mo pé kí ló ṣe ọ́?
Kí ló ṣe yín?
Ó sì pé nsànú rẹ ṣé mo jẹ́ pásítọ̀ ni àbá àfáà ni mí.
Bá mi, ṣé wọ́n ṣẹ̀yìn ni?
Kò ṣe mí.
Bóyá wọ́n fẹ́ràn ara wọn sọ kí n bá mi ṣe fún yín.
Ọmọ ìdáná. Bá mi. Dámi lóhùn. Báwo bí? Ọ̀rẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀kọ́ mọ́ kóbó. Ọ̀rẹ́ bá mi. Ó ṣe. Ọ̀rọ̀ lẹ́nu olúwo, àṣẹ bẹ̀ lẹ́nu ti fá, ọ̀nà tí fàgbà tó fi jẹ́ bẹ̀rẹ̀. Funfun lẹ́yìn ajá fún ajá ò lórí kọ̀ọ̀kan kọ̀nà abífo lára lára lódò.
Adíá fún abiyamọ tí ó lọ rèé mọ̀yìn ríta lọ́jọ́ Èjìgbò mẹ́kùn.
Bàbá, bàbá, kí ni fáwí? Ṣé ifá òfò rẹ ni?
Kí rẹ kú oríire.
Ẹ bàbá, kí ni fáwí?
Bàbá èjì rẹ,
Bàbá.
àwọn ọmọ tó bí yìí.
Bàbá ló tó onílù asimi.
Bẹ́ẹ̀ni.
Àìtó onílù àìdìjà.
Bẹ́ẹ̀ni.
Ah! Èmi ni olóríire náà.
Bẹ́ẹ̀ni.
Èmi ni olóríire náà sẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi ni ẹni tí Ọlọ́run jogún ìbejì fún sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwa ẹ fẹ́ gbọ́ tuntun? Mo ti lọ wọ akọ̀sẹ̀jayé àwọn ọmọ náà. Wọ́n ní ọdún 5 sẹ́yìn wọn ò tí ì bí irú ọmọ olóríire bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún wá ní ọdún 5 sí iwájú wọn ò lè bí irú ọmọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé tèmi wá tọ́pẹ́ àbí kò tọ́pẹ́?
Ó tọ́pẹ́.
Ẹ wá ní má jò kí má gbàlù.
Ó tọ́pẹ́. Ó jù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, tó bá ń sọ wípé ó yẹ, ó yẹ kó o máa dáhùn pé bẹ́ẹ̀ ni ó yẹ mí. Ṣó rọrùn ni?
Kò rọrùn.
Ṣó ẹ dákun, ṣó rọrùn ni kéèyàn bí ìbejì, ìbejì, ọ̀rẹ́ mi bí ìbejì, ẹ rí pé ayé rẹ̀ ti dáa? Ẹ dákun, ẹ rí pé ó yẹ ọ̀rẹ́ mi.
Ó yẹ.
Ọ̀rẹ́ mi, èyí yẹ o.
Bàbá ta ló sọ pé kò yẹ? Bàbá ta ló sọ pé kò yẹ?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ wá mọ̀ nǹkan, tá a bá rẹ nìkẹ́ni, èèyàn kéèyàn tó sọ wípé inú òun ò dùn sí pé ayọ̀ òun ò kún bọ́ọ̀rẹ́ mi ṣe bíbejì, ìyẹn nìkan tó wá kan, wọ́n wá sọ wípé ìbejì tó bí yẹn, wọ́n ní olú ọmọ ni. Wọ́n ní àtọdún 5 sẹ́yìn, wọ́n ní kò tí ì sẹ́ni tó bírú rẹ̀. Wọ́n ní ọdún 5 sígbà tó tún bọ̀ ní ọjọ́ iwájú, wọ́n ní kò tún tí ì sẹ́ni tó máa bírú rẹ̀.
Wọ́n tiẹ̀ lè bí.
Ẹ dákun, ẹ dákun, ṣé kò tọ́pẹ́?
Ó tọ́pẹ́.
Ṣé kò tọ́pẹ́?
Ó tọ́pẹ́.
Bàbá wa rẹ́ni sínú òdùn sí, ó mà kúkú òjijì ni.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ. Ẹ àmọ́ ọ̀rẹ́ mi, inú mi dùn sóhun tó ń ṣe lẹ́ni yìí o. Àmọ́ ta ló wá sọ fún ọ pé lọ́dún 5 sí àsìkò tá a wà yìí, tí n bá bímọ, àwọn ọmọ mi ò ní sóríire ju àwọn ọmọ rẹ lọ?
Ó rí sọ, ó rí sọ, ibi tẹ́ ti ń bẹ̀rẹ̀ kàtìkàtì.
Má dá lóhùn ọjà rí, má dá lóhùn.
Ẹ inú mi dùn sí ọ̀rẹ́ mi.
Gbẹnu sọ̀hún.
Inú mi dùn sí.
Gbẹnu sọ̀hún.
Ta ló wá sọ fún ọmọ mi ò ní sóríire?
Gbẹnu sọ̀hún. Ẹni tí ó mọ̀nà ni ẹ tó ń dá pàdépàdé, ìwọ tó níyàwó àfẹ́sọ́nà ara tó fẹ́ bímọ.
Ẹ filẹ̀, ibi tọ́tẹ̀ ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n n ò ní bínú sí ẹ nítorí pé èní lọ́jọ́ ayọ̀ mi, mi dẹ̀ ní jẹ́ kíyàn kan wá ba ọjọ́ ayọ̀ mi jẹ́. Onílù.
Bàbá Ìbejì, dàá mọ́ ọmọ tán.
Ẹ dákun, ẹ ní sùúrù. Ọ̀rẹ́ mi, tó bínú gbà títí mo fún ọ.
Ṣé àgbà mi báwọn? Ó dùn mí fa.
Ò ní bí nínú etí rẹ, ó yeyeyeye, òun pé mo nífẹ̀ẹ́ rẹ.
Owó jẹjẹjẹ, owó jẹjẹjẹ. Onílù.
Ìyá Àkànní, ká má parọ́, èní ìyé wa, èní ìdújù, èní inú mi dùn fún bàbá àbèjì, inú mi dùn, ayọ̀ mi kú, inú mi dùn, inú mi dùn.
Jọ jọ jọ, dúró dúró, kí ni ń dùn nú ẹ̀ gan-an?
Èwo ni ọ̀tọ́ kí inú mi dùn? Ó ṣáà gbogbo nǹkan tó sọ nípa àwọn èjì rẹ pé àwọn ọmọ yẹn, ọmọ àdìrú, ọmọ àdìgbà, inú mi dùn, ayọ̀ mi wá kún.
Jọ, ọmọ ọdún mélòó l'Àkànní wa?
Àkànní mà ti ń lọ sí bí ọ.
Ọmọ ọdún 5 ni.
Ìyá Àkànní, dákun.
Bàbá Àkànní.
Ọmọ bí èmi ò sọ rárá.
Iye ẹ̀rà ni.
Yẹ ẹ dákun, yẹ ẹ dákun, ni mo wá ń dojú ẹ̀ sí, ni mo ń dojú òfò.
Jọ, ṣé ẹ̀gbọ́n mi rò pé ọmọ tèmi Àkànní àwa máa ṣerú fáwọn èjì rẹ?
Nǹkan ṣe mí, nǹkan ṣe mí. Ọmọ tèmi Àkànní àwa ṣe nígbà àwọn òbíjì.
Kò tiẹ̀ jọ o, kò lè ṣẹlẹ̀ láíláí níwọ̀nba ìgbà tí n bá ṣì wà lórí ilẹ̀ ayé. Sórí babaláwo tó dífá fún wọn fáwọn ìbejì yóò ṣoríire rẹ̀, èmi mọ̀, fi dá mi, fi gbogbo ẹ̀ dá mi.
Bí n bá gbọ́ ẹ dáadáa, ohun tó ń sọ ni wípé àwọn tó dáfá fún Ifá àwọn náà ní àfikún.
Bẹ́ẹ̀ ni, já lọ, já lọ.
Àkànní mọ̀ bí lọ ṣe rí ẹgbẹ́.
Kò tiẹ̀ lè ṣerú àwọn ẹgbẹ́ mi, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, já lọ.
Nǹkan ṣe mí o.
Ha, ẹ wà kúrò mi. Wọ́n ní wọ́n bí yín lé yín, ẹ̀ ń yọ ọ̀sẹ̀ ti fẹ́ràn ara yín.
Ẹ ti rí inú ara yín náà.
Ìwọ mi ìrobìrì ó ń robìrò mi. Ọdún 10 ló kọ́ sí dààmú ló fi ṣerú eléyìí fún mi.
Kódà kódà kódà.
Èmi ní pọ̀ síbi.
Bá mi ẹni sùúrù.
Bàbá méjì, bàbá méjì, bàbá méjì.
Bá mi ẹni sùúrù.
Ìwọ sí àwọn ọmọ mi.
Bá mi ẹni sùúrù, ẹni sùúrù bá mi. Ẹ dákun bá mi. Bẹ́ẹ̀ dúró ní à. Báwọn ọba wa ṣe ibi tí wọ́n ṣe. Bóò láyé wa ṣe fẹ́ dà. Ṣé ẹ rí ibi tí wọ́n ṣe? Oore ni wọ́n ṣe fáwa.
Alẹ́ ní bá rẹ̀ ní à.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wọn náà lé abáre báyìí.
Ẹbí yà ní ti ń jẹ wọ́n, wọ́n ti ní stroke òjijì. Bá mi, ayé wa ti dẹ kánù.
Mo ti gbọ́.
Kọ́dà bó ti ṣe wà yìí, èmi ò ní ropọ́n ti ṣàbúrú fún wa Ń ra wíbarò méjì tí wọ́n máa fi ṣe sífìtì fún yín lóṣù.
Kò sí wàhálà.
Irọ́ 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 irọ́.
Ìkọ́ máa wà yín ní.
Wọ́n ṣèyún. Kí wọ́n gbé wọn lọ sí sábó, kí wọ́n tábọ́ síwájú wọn, kó máa fowó sínú.
Ẹ má ṣe kankan fún. Ẹ filẹ̀ pẹ̀lú alájọbí, alájọbí ọmọ dà.
Alájọbí ti dáa.
Àfi tí n bá ro ọwọ́ àfihàn ń jẹ ní àwọn ọmọ wa ń rárẹ̀ mọ́ òkú wọn láwọn ọmọ yìí. Olóríire ni wọ́n wá ń rárẹ̀.
Ẹni tí ń ṣe ni ní gbani. Àwọn náà lẹ tó máa ń rojọ́ wa fún pé àtúndà.
Ó yẹ ká ẹ ti-
Àtẹ̀yìn lẹ pàkàrà àrà tẹ fẹ́ fọwọ́ àgọ́ ẹ̀yìn.
Ó yẹ ti lówó ti pẹ́.
Kẹ́ ẹ parẹ́ mórí àìsàn tẹ.
Wọ́n ráre.
Kọ́ parí. Ẹ wo bí. Bàbá àbẹ́jì o.
Ọmọ ń dún yòó yòó yòó.
Bàbá àbẹ́jì o.
Ọmọ ń dún yòó yòó.
Àwọn ọmọ tí ẹ ní ẹ̀ní sẹ́yìn.
Alágbára ayé, ẹ rọra ṣe, kò sóhun tápá Ọlọ́run ká o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú òyà gùnṣan, ọmọ burúkú òyà lùpa o. Ẹni tó lè ní ṣó mọ̀ pé ẹnìkan ló lànà, ṣó dẹ̀ mọ̀ pé ẹnìkan ló máa lọ́la, ló máa lọ́la.